Jẹ́ máa ń sọ síbò náà ló ń kó wa lọ.
Ẹ olórí ẹbí láti ibi lẹ́gbì ẹ̀dúró náà, mo fẹ́ béèrè kí lẹ mọ̀ ń pa àwọn ilé tí wọ́n fà lọ rẹ́rẹ́rẹ́.
Ilé.
Olórí ẹbí, ó lọ sí ní bíríkìlà tó ń ṣe kíní yìí ó sẹ́wọ́n sọ́kùnrin ti mọ kíní ìkọjá bí ìlọsọ fún wa.
Ń tó sọnù.
Ẹ̀yìn tó ní ẹ̀mọ rẹ̀ ẹ wá rí nǹkan ṣé lélẹ́lẹ́.
Ẹ máa gbọ́ béèrè.
Ọ̀dà ṣọ́ọ̀bù mọ̀, ó ń pe ṣọ́ọ̀bù nílé. Tó bá wá dílé ńkọ́, kí ló pè é?
Ọ̀dà àti ilé o àti ṣọ́ọ̀bù, kí ni tẹ́ mọ̀ ń pa rẹ̀ gangan mo fẹ́ gbọ́. Ebi lẹ̀ bàbá mi.
Ọ̀dà náà kò burú. Sórí ṣọ́ọ̀bù ń tàn fà yìí, ó rí pé pẹ́ẹ́gì ẹ̀ lọ èdókè mbẹ́hùn ẹ̀ bá ṣe pẹ́ẹ́gì ẹ̀ lọ́nà tá a tún fa lọ rẹ́rẹ́rẹ́ báyìí. Àwa náà wà á kọ́ ọkọ̀ mọ̀lẹ́bí wa sí pé Anigilaje Shopping Complex. Gbogbo èèyàn wà máa ka ọkọ̀ bàbá mi lára rẹ̀.
Wàláì àgbàyà ni.
Sọ mẹ́ńtọ́ ń bá wì.
Bẹ́ẹ̀ni.
Àbẹ̀bí lẹ́nu ẹ.
Oríire ò pẹ́ ni.
Sórí ọmọ tó ní bàbá àhún ròmọ̀là òdì kókó ni. Ó fẹ́ gbọ́ ìtàn bí pòrípòrí ìyálà ìyá ẹ̀ bó ṣe jáde kúrò nínú ilé ni. Ó fẹ́ máa tó lé ìyá àyẹ́, ó fẹ́ máa tó lé nínú ilé. Ó fẹ́ mọ̀ ni, ó fẹ́ gbọ́ tán. Tó o bá sì gbọ́ tán, ó ṣeé ṣe kó jẹ́ pé tí bàbá rẹ tó o bá gbọ́ pé òun ló gbé àmàlà àti ọbẹ̀ ẹ̀gúsí tó dá a lẹ̀ kó o sì wò báyìí kó jọ mí lójú ẹ̀.
Ẹ pa fún mi, ẹ jẹ́ ń gbọ́.
Ó yà mí lẹ́nu fún ọ. Ṣé bàbá rẹ lówó báyìí? Ọ gbọ́ pé wọ́n forí àwa yòókù rún mú páwọn ò gbọ́dọ̀ lówó ni. Àbá ọmọ wípé gbogbo bó ṣe rí, bó ṣe dáa, bó ṣe dùn, bó ṣe ṣe, èèyàn ní bẹ nídìí òrò lóró ń ké.
Ẹ tí bàbá mi wá ṣẹ́ṣọ ni.
Ọ̀dà náà kò burú o, ìwọ lọ ń sọ̀rọ̀, èmi ò tí ì wí nǹkan kan.
Ẹ mo fẹ́ kẹ́ ẹ sọ fún mi náà.
Ọ gbọ́ bọ́ bá fẹ́ gbọ́.
Ẹ sọ.
Abẹ́bí, abẹ́ nǹkan bẹ́ lára ẹni.
Kí ni? Mo ní ẹ sọ.
Abẹ́bí, ó yẹ sọ lórí ẹbí.
Bàtọ́ mi lẹ̀.
Ẹ sọ. Kí ni?
Nítorí pé ní Lacom home training lélẹ́yìí.
Ìtò ṣe yóò dá o.
Bàbá ẹ ṣàjà mọ́ lọ.
Ẹ mo fẹ́ yọ ọ́, ṣé mo wá ya sọ wọn ni?
Àbẹ̀bí, dákun torí Ọlọ́run, irú ọrùn èso ni wọ́n mọ̀ sùn nínú ilé iná láago 8 èèdì ọ̀ṣiṣẹ́ ọ̀ṣàbọ̀. Wọ́n wà ń sọ fún ọ pé kọ́ńkọ́ńkọ́ lábàárù ń ta o mọ́sùká kó o tẹ̀lé wọn. Dákun torí Ọlọ́run o, èmi ò lè gbóníranù sílé tó ti wá yí ọba òun kọ̀ wá ṣẹ̀ṣẹ̀ ni.
Àlàbá, ẹ̀mí ló mo ti sọ fún ọ, mo ní nǹkan sẹ́, aníwò ló wù mí kí n kà.
Dákun torí Ọlọ́run, tí wọ́n wá tán wọ́n tàn mí, sọ yẹ kí wọ́n tàn mí rẹ̀ ọmọ tanra rẹ̀ ni. Ọkọ sẹ́ ìwé lọ́ọ̀kà, dákun torí Ọlọ́run, ta lẹni torí gan tí ó ràn ọ̀rọ̀ sùkú o.
Wo n tó bá wọn kálukú ẹni kò tọrọ, n tó wù èmi ni mo ti sàn, ìwé èmi ó kà.
Oníranù ni ọ, ọ sì mọ tọkàn nú ọ̀rọ̀ rẹ, ká ló mọ tọkàn nú ọ̀rọ̀ rẹ ni ọmọ pé ìwé kọ́ ló kàn nú ọ̀rọ̀ rẹ kó yẹ kó o kọ́ṣẹ́ ni.
Ṣé wo mọ̀ pé ẹni tí ò bá kàwé yóò yọ ọ́ lẹ̀ fún lẹ́yìn ọ̀la ni?
Wo tí n bá ti ní òṣìṣẹ́ tó bá ṣiṣẹ́ ní ìrò pé bàgbé mi àti ẹ̀lẹ́jọ papọ̀ ó yọ wà bómi tó ọmọ gbé ni.
Ṣé n tó wà ń sọ ní ìsinmi pé kí n kó ònú lé rẹ?
Wọn ò sọ bẹ́ẹ̀, o bá sì wọ̀ wá wọ ẹnu kò tù sí wọ ẹ̀fà.
Mọ̀tẹ́ mọ̀tẹ́ mọ̀tẹ́, èmi mọ́ríye bá Àbẹ̀bí tọ́ba ẹ̀ mọ́ alákọ̀wé sọ̀rọ̀ débi wọ́ ẹ̀fà, inú ti bí tọ́nù.
Kètò bá òun.
Kí ni ètò bá ọ sọ̀rọ̀ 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 ó sì sọ débi wọ́ ẹ̀fà, inú ti bí ọ̀pọ̀ nǹkan mọ́ bá wá sí wàbújẹ́ mọ́ ọ lọ.
Àbẹ̀bí.
Èmi ń ọ̀tẹ̀ tó báyìí rí.
Ń sọ̀rọ̀ tó ń ṣe yìí. Ọmọ ìdírù ni.
Ebi mọ̀mọ́ Àlàbà tó fi sọ̀rọ̀ débi wọ́ ẹ̀fà, inú ń bí ọ̀nà.
Wọ́n dìrù wọn.
Dákun fi mí lé oje, wọ́n ló tiẹ̀ lélẹ̀. O ṣé o.
Wọ́n dìrù rẹ̀.
Tó fi sọ̀rọ̀ sọ̀rọ̀ tó fi níwọ̀ ẹ̀fà.
Abẹ́bí, Abẹ́bí, Abẹ́bí.
Kí ni?
Mo ní owó àǹkan tí wọ́n bá ṣe irú ẹgbẹ́ rẹ ni.
Èmi Àbẹ̀bí ọmọ tí ìyá bí tó fọjá ràn pọ̀n tí n bá padà wọnú ilé rẹ̀ kí mọ̀ ṣàn tó dáa jẹ. Wo ìwọ ló lò ní o, Ọlọ́run nìkan ló mẹ́ni tí ó mọ̀ la ṣúkẹ̀.
Àbẹ̀bí ìsìn wa bú ọ, mo ní owó àǹkan tí wọ́n bá ṣe.
Báwo?
Ẹ pẹ̀lẹ́ ìyá.
Ẹ jàre, ẹ jọ̀ọ́, ẹ bá ń gbé eléyìí fún ìyàwó mi. Ẹ̀yin náà ẹ bá ń fọ́ báyìí.
Eléyìí ò wá pọ̀.
Ẹ ṣé, mo dúpẹ́, àmọ́ rí yín báwo.
Ẹ ṣeun.
Ẹ ṣé o.
Ẹ ṣoríire.
Àṣẹ.
Àrùn mọ̀lẹ́ ọba tún ti ń ṣe lọ́la àwọn bàbá mi.
Àṣẹ o.
Àmọ́ ìyá, ńgbà tá a ṣe gbogbo ohun tá a ṣe pátápátá ń afẹ́lẹ́kulẹ́ku afẹ́lẹ́jalẹ́ja, kí ní àṣekágbá ètùtù tí mo ní ẹ wá gbà kẹ́ ẹ rí mọ́ gangan ṣọ́ọ̀bù yín, kí ló dé tẹ́ ẹ wá mú?
Bàbá, èmi rò pé ẹ ti bá yanjú rẹ̀ ni mo ní kí n wá dúpẹ́ ni mo torí ẹ̀ wá yìí.
Nǹkan ti yàtọ̀.
Bẹ́ẹ̀ ni.
Láì tí ì ṣe àṣekágbá ètùtù, ẹ mú ọwọ́ àlàáfíà yín wá. Owó ló wọlé tọ̀ yín yìí. Ìyá, ẹ gbàlejò kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Àlejò?
Bẹ́ẹ̀ ni.
Ò lálejò kankan fọmọ ọ̀dọ̀ tí mo ṣẹ̀ṣẹ̀ gbà. Àbẹ̀bí ló kọ rẹ̀.
Àbẹ̀bí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ mọ́wọ́ yín wá. Olódùmarè ọba ṣe tó wù ú. Ìyá, ìgbà míì ẹ̀dá ò lérò, èrò wa ò tó bá tolódùmarè mu. Èròǹgbà yín lọ bá tolódùmarè mu. Ṣé ẹ rí Àbẹ̀bí tí ń bẹ lọ́dẹ yín yìí? Ẹ má jẹ́ ọ lọ, ajé lọ wọlé tọ̀ yín wá hàn. Ẹ mójútó gbogbo ohun tẹ́ ẹ bá lè ṣe tẹ́ ìtẹ̀ díẹ̀ mọ́lẹ̀ ìní ẹ máa ṣe fún un. Kò gbọ́dọ̀ bínú, èèrà kan ò gbọ́dọ̀ rìn. Ẹ dúró tì í, kò gbọ́dọ̀ kúrò lẹ́ẹ̀dẹ̀ yín, ẹ̀yin náà máa rí tajé sí ni.
Àṣẹ.
Àmọ́ tó bá bínú tó yín bá ẹ ṣí kúrò lọ́dọ̀ yín tó ṣeré kókó igi, ajé lọ́nu o.
Ọlọ́run ní jẹ́.
Elédùmarè ò ní jáde ó ṣí lẹ́ẹ̀dẹ̀ yín o.
Àṣẹ, àṣẹ.
Ẹ mú un mọ́lẹ̀ ṣinṣinṣin o.
Bàbá, ẹ sọ wípé ẹ wàá bá mi rí nǹkan kan mọ́lẹ̀ ní ọ̀dọ̀ mi, ẹ wàá bá òun ṣe mọ́.
Àṣekágbé ètùtù wo o, èyí gangan ju ètùtù lọ. Iṣẹ́ tó Lódùmarè ti parí lọ wọlé tọ̀ yín wá hùn. Bí ìgbà téèyàn fẹ́ gbin obì ibì kan tóbi wá lálẹ́ wù ú mbẹ́, ẹ̀yin ni kẹ́ ẹ mọ́kọ́ kẹ́ ẹ lọ rí mọ́ tó bẹ̀ sí. Ṣé ẹ ti gbọ́? Ẹ ṣeun.
Ẹ ṣé, mo dúpẹ́.
Àdìjá, Àdìjá o, mo wà fún. Èló lowó oúnjẹ?
1,500 náà lówó oúnjẹ.
1,500 náà ó ní.
Amina. Wá wá wá, kí ló tà?
Kí ni?
Bó lẹ ṣe tà?
Ẹbí mi mọ, wọ́n sá kó 1,500 lé mi lọ́wọ́.
Wọ́n jẹ ògúnfe mẹ́rin.
Ẹ bá ń kó, ẹ bá ń kó, ẹ mú
Ẹ bá tiẹ̀ sí ní sùúrù díẹ̀.
Ẹ kó ọwọ́ ńgbà náà kọ́ mọ̀ jẹ́.
Ìtẹ́ kó fún mi náà.
Ẹ sì dùn bí ẹ ń pariwo iye tó kó fún ọ náà nìwọ náà sọ pé sẹ́yìn wá fẹ́ jẹ.
Ẹ kúlé o. Ẹ kúlé, ẹ kúlé, ẹ kúlé.
Bọ́lá Bọ́lá.
Ẹ káàárọ̀. Màmí ńkọ́?
Wọ́n ti jáde.
Níbo ló lọ?
Wọn ò sọ bí tí wọ́n ń lọ fún mi.
Ah, Olúwa ṣeun. Wá tiẹ̀ béèrè pé bó ló ń lọ, àbí?
Kí ló dé? Sọ fún mi lọ́rùn pa ni.
Èdè òdì ṣé bí mo gbámú ni apron ni mo fẹ́ yọ lọ́rùn ẹ̀.
Apron kẹrin.
Ó ṣáà ti rí mi, jẹ́ kí n bọ́ sídìí ọjà kí n máa ṣe nǹkan tó yẹ kí n ṣe náà.
Ọjà tí ń kà lẹ̀ fún ọ.
Mo mà dáràn torí Ọlọ́run.
Ọmọ oní nǹkan ti dé o, wá gbé apron fún àbí ṣé òye lè dílé tí ń ni?
Èwo ti yín èké Ìbídùn bẹ́lẹ̀ ní ṣe máa ń dúró tẹ́lẹ́jọ́ òrè lẹ́nu.
Àbẹ̀bí, èwo ń tiẹ̀? Ọmọ oní nǹkan ti dé, bó apron fún kó wọn mọ gbowó lọ kí wọ́n sì mọ jọ lùbọ́.
Ẹ ṣe Aláròye ìrọ̀rùn, ẹ padà bí tẹ́ ti ń ṣiṣẹ́.
Wọ́n bí kò yí ẹni, ó dẹ̀ yẹ kó yí ẹ, ṣùgbọ́n àwọn etí òkà yẹn ni ò fi jẹ́ kó yí ẹ. Mo rò pé ò rí mẹ́ẹ̀ tó bá tiẹ̀ rí ká ò kí ń gbọ́ táwọn èèyàn máa ń sọ pé Màmá Bọ́lá o, Màmá Bọ́lá o, Màmá Bọ́lá food canteen. Sórí Bọ́lá yẹn, orúkọ mi ni, orúkọ mi ló fi tẹ bíbá yìí do. Ó dẹ̀ di dandan kí n dín pẹ̀lú ẹ̀. Ó máa lọ́gbẹ̀ẹ́ yìí ni wọ́n mọ̀ òṣì ọmọ àtọ̀húnrìn wa lásán lásán yìí.
Tó bá ti wá ṣe tán ní ìṣó wà lọ sí ọkọ̀ rẹ̀ tí wọ́n fi tẹ bí ìdóhùn, ọ wà mú lọ báńkì, ọ lọ fi gbowó.
Dandan kan ni kì í fi gbowó. Mo ṣáà mọ̀ pé tí màmí bá dé, wọ́n máa jọ ẹ́ lójú. Ẹbí ìyá mi ni, ìyá mi ni òun ló tẹ̀jẹ̀ lé mi lórí.
Ẹ
Ọyàn ẹ̀ méjèèjì báyìí ni mo mú. Ìwọ máa tọ̀hún rìn wá yìí, ó máa lọ ní.
Bẹ́ẹ̀ni.
Èwo èmi ò sọ pé mi ò lọ o. Ṣé bí wọn kọ́ lọ gbà mí síṣẹ́?
Mo ti gbọ́.
Jẹ́ ń tó gbà mí síṣẹ́ ó dé kó lé mi.
Èmi ò mọ bí tí gbàràn mi ti ń dẹlẹ́rù bọ́ fún fọmọ ní nǹkan ní nǹkan.
Tí ọwọ́ rẹ bá kọ́kàn mi mú lásán, ó jẹ̀yà tí.
Èmi ò ní fọwọ́ kun ẹ̀ torí mo mọ̀ pé gungun wèrè ló wà lára ẹ̀. Mi ò ní fọwọ́ kun ẹ̀, mi ò ní jẹ́ kó nà mí.
Ó lè mọ́
Ẹ lọ máa ṣiṣẹ́ yín, ṣé wá ní gbogbo owó tẹ bá pa kí màámi tó dé, èmi ni kẹ́ máa kó fún ẹ, gbọ́dọ̀ kọ́wọ́ kọ̀ọ̀kan fún mọ́.
Kò sẹ́ni tí wọ́n bí dáa tó bẹ̀ nu wọn tí ọ̀dọ̀ wò.
Mo ti gbọ́.
Wo tọ́wọ́ tó ń ju fèrèfèrè tó bá bá mi yín ti nà jù.
Èmi ò ní fọwọ́ pẹ̀ torí mo mọ̀ pé ó máa nà mí. Mo mọ̀ pé ó lágbára jù mí lọ, mi ò ní fọwọ́ pọ̀, ṣùgbọ́n jẹ́ kí màámi dé. Màámi ló máa, màámi máa já sèrè ẹ̀fọ́, ó máa lọ lẹ́nu, jẹ́ ká kọ́.
Bíyà rẹ dé, bíyà rẹ ò dé, mo mọ̀ pé ń lọ, ṣùgbọ́n ìyá rẹ tó gbà mí sí ṣe ó dé.
Mo ti gbọ́, àti màámi lé ẹ o, àti mo lé ẹ o, ṣáà máa lọ ni.
Ṣáàjọwọ́ wọn kan.
Ó máa lọ, mi ní fọwọ́ kun ẹ̀, I won't touch you, mi ní fọwọ́ kun ẹ̀, ṣùgbọ́n ó máa lọ.
Bọ́lá, nígbà tí mò ń jáde lọ sọ wà ní àyìn.
Màámi mi sí bí báyìí.
Nígbà tó sì ń léhun kí n wá gbẹ́lẹ́kùn ṣọ́ọ̀bù kí n ti pa. Bẹ́ẹ̀ ni kí n má gbé aṣọ fẹ́lómi tí ọba mọ́nítọ̀ lé iṣẹ́ mi. Dá mi lóhùn.
Ẹ má bínú o, ọmọ yín lèmi. Àbí ọlọ́mọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká wá kólẹ̀ kẹ̀kẹ́ kó sídìí ọmọ ẹlòmíì, ọmọ àtọ̀rìn wà fọ̀dá máa tà màmí.
Sórí pọ́rọ̀ kan sọ̀hún. Bọ́mọ ẹni tó nídìí bẹ́bẹ̀rẹ̀ tí ó bá gbé di bẹ́bẹ̀rẹ̀ wá ká kólẹ̀kẹ̀ sí, sá kólẹ̀kẹ̀ dànù ni. Á ní kó dànù, á wà kólẹ̀kẹ̀ di ọmọ ẹlòmíì tó bá gbé di tiẹ̀ dùn ó. Mo ti gbé lẹ́kẹ̀ẹ́ di òun nù.
Àmọ́ mi, mọ́mí, ṣé ẹ má bínú, ṣé ọ̀rọ̀ abiyamọ lẹ ń sọ jáde lẹ́nu báyìí nítorí Ọlọ́run?
Ee, mọ́ gbọ́ wọn mọ̀rọ̀ sọ. Ebi wo sì kọ́ mi bí wọ́n bá ṣe sọ̀rọ̀, bí wọ́n ló bí mi. Ọ̀yá, ẹ kọ́ mi bí wọ́n ṣe sọ̀rọ̀. Abẹ́ẹ̀rí, ó fẹ́ wo ńlága o. Sẹ́ni pé yóò wo ńlága òpònú. Òkú ọmọ yẹn ń ragọ̀, yóò wo ńlága. Ẹ dákun ọkọ mi, má bínú o.
Ìbínú.
Sọ tó bá di jọ́ mi, tó bá ti wúrú wà yìí, kó wá bọ́ta, kó já ẹgba, kó wá tò sí la. Bẹ́ẹ̀ ni mo sọ, kó bá wí gidi.
Kẹsì àmọ́ wo èmi náà mo ń ro tiyín tọ́rọ́wọ́ mi rorò díẹ̀ o.
Ọwọ́ tó rorò ń ga mọ́ fẹ́, bọ́wọ́ ẹ bá rorò jẹ́ ńlápá lára rẹ̀. Kò sáfà nínú ojú tá a yàrá tá a fi rí náà. Ebi bìkan wọ náà ti wá, ẹ̀yin lẹ̀sìn bá mi ṣiṣẹ́, ó di dandan kẹ́mi ó wà pẹ̀lú ẹ̀yin ní ọkọ mi, ó làlúbáríkà.
Àwọn owó tá a pa ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ó ṣe ọjà rẹ, ó ṣeun o. Àbí kí ló dé? Ẹbẹ́ ẹnìkan ló bí hàn náà, wọ́n ní ẹ̀sìn ṣiṣẹ́ tó ń jẹ.
Àdìjá, àbó òrí pọ̀ ga báyìí.
Kí ni ó ga jù lálájà gogoro lọ.
Àbí nígbà yóò fi Àbẹ̀bí kẹ́ ọmọ ẹ̀ mọ́, tó á jẹ́ pé Bọ́lá ní fi ń kẹ́ Àbẹ̀bí.
Kò yé mi o, ṣùgbọ́n ẹ̀rù Àbẹ̀bí tó bà
ó tó bà bẹ́ẹ̀ ni. Ẹ ṣé o ti á dọmọ yìí olóúnjẹ náà nù báyìí?
Sórí ọ̀gá wa àtàbẹ̀bí, nǹkan àṣírí kan wà láàrin wọn tí ò yá wa.
Nǹkan àṣírí?
Mo lè fogún ẹ̀gbárí.
Nǹkan àṣírí wo ní ń bẹ láàrin wọn?
Sórí nǹkan àṣírí wà láàrin wọn, n tí mọ̀ báyìí o, ṣùgbọ́n mo mọ̀ pé ń sì mọ̀ ọmọ mi dáadáa.
Ó tún ti dé.
Ń fún ọ lábọ̀. Àbẹ̀bí bẹ̀bí, àwọn aṣọ rẹ̀ yìí mọ̀ fáìn gan o. Igbó ló ra wọn.
Lánàá tá à ń bọ̀ láti ibi iṣẹ́ náà ni. Àfilẹ̀.
Àbẹ̀bí, ibo ló ti rówó?
Bó o ní tí a ṣe, ìsánìrìn o. Owó tá à ń gbà bí sọmọ ọ̀rọ̀ tá à ń ṣe náà mo fi ń rà.
Àbẹ̀bí bẹ̀bí, ṣebí iye kan náà la jọ ń gbà níbi ìdíṣẹ́ ọmọ olóúnjẹ tá à ń ṣe yìí. Òsòótọ́, òun rọ́gbọ́n dá sí ni.
Ọgbọ́n akínni, ìwọ lọmọ tó bá wù ọ́ ní owó. Ẹdún, mo mọ̀ gbóúnjẹ ká náà.
Tètè lọ́wọ́. Hello, Bọ́lá, tètè tètè má bọ̀ yàrá wa. Ó rè ó tún ti ra aṣọ mi, ṣé mo sọ fún ọ? Níbo ló wà? Ó ti jáde, ó ti jáde. Mo sọ fún ọ.
Ẹbí wọ́n kàn ní.
Mo sọ fún ọ.
Ọlọ́run ló ní ọmọ jòna.
Ẹ̀ẹ́
Á kà sọ tí mo kó bì.
Aṣọ. Bọ́lá ti kó lọ ní ìsìn, mo sì sọ fún pé wọ́n ló ní òkò dá lóhùn.
Kí ló tó fi ká sọ mi?
Èmi ò wá mọ̀ o.
Mo sọ fún yín màámi, mo sọ fún yín, ṣùgbọ́n ẹ kì í gbà mí gbọ́. Mo lọ́mọbìnrin yìí ń jí yín lówó, ó ń jalè, ó ń jalè. Ẹ wò ó ní. Àwọn aṣọ yìí tuntun ni, tuntun ni gbogbo ẹ̀, ó ṣẹ̀ rà ni.
Èwo lè bí jẹ̀jẹ̀ tì?
Jẹ̀jẹ̀ tí kọ́ màámi, alter neck ni òun ni.
Ṣé dìsáínà wọn ń pè yàn?
Aṣọ ìgbàlódé ni táwọn èèyàn ń wọ̀ gidi.
Kò burú, wo ọyá lọ pè wá fún mi.
Mo ti gbọ́.
Gba àwọn aṣọ èyí náà gan-an.
Oyoyoyoyoya, wọlé kó wá ṣàlàyé ara ẹ̀, come and explain yourself. Olè.
Ẹ kú kalẹ̀ mọ́ mi.
Àbẹ̀bí, mo gbọ́ bẹ̀rù tí mo wúra àwọn aṣọ yìí.
Owó tẹ́ mọ́ fún mi àtọwọ́ táwọn kọ́sítọ́mù kọ̀ọ̀kan wọn bùn mi ni mo fi ń rà, ìyẹn sì fọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun.
Sọ ọgbọ́n tó wí báyìí. Ọmọ tí ó bá já sàmù láti kékeré ní ti jẹnu sámúsámú. Ó ní owó tí mò ń fóun àti tán kọ́sítọ́mà bá fóun, ó ní lòún fi ń rà. Ẹ̀yin náà ẹ máa wé ara yín. Tẹ́yìn náà bá ti rí kọ́sítọ́mà, ẹ ṣe dáadáa sí kọ́sítọ́mà, wọ́n fún yín ní nǹkan. Ṣe é ti gbọ́? Ó yá, ẹ máa lọ.
Ẹ ṣé mọ́ mi o.
Ọkọ mi, ó làlúbàríkà.
Ẹ ṣé o.
Ó yá tẹ̀lé, èwo ló abúlé nu bí bọ́ọ̀lù ẹlẹ́dọ̀sí. Bọ́lá.
Màmí.
Jókòó ọkọ mi. Jókòó. Dákun torí Ọlọ́run ọkọ mi, ó làlúbàríkà.
Àmín.
Jọ, mo bẹ̀ ọ́. Mo fẹ́ kó cooperate pẹ̀lú ọmọ yìí. Tó o bá cooperate ẹ̀ ló fi lè rí dùnú èmi gan o. So o ti gbọ́?
Èmi Bọ́lá ọmọ yín kí n cooperate pẹ̀lú ọmọ ọ̀dọ́ yín?
Ó ní láti cooperate pẹ̀lú ẹ̀.
Tó.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ jẹ́ olóúnjẹ olówó àná.
Oúnjẹ ò tí ì rẹ́dí. Àìsàn ń ṣe bẹ́ẹ̀ ni.
Ó ti ṣe pé màá padà wá in the next 30 minutes. Ṣé ti máa ready?
Yóò ti rẹ́dí. Ẹ má bínú o.
Morning. How are you? Báwo ni nǹkan? Mo ṣe máa ń kí mi yóò máa múnú mi dùn. Ó máa yẹ kí n máa kí ẹ mọ́. Báwo ni nǹkan?
Dáadáa ni sà.
Kí ló wà lẹ̀?
Kò sí nǹkan kan.
Wow.
Bẹ́ẹ̀ ni àwọn ògúnfe tá a fẹ́ pa wọ́n núlẹ̀ àti ìpa.
Máa ń wá ìgbà tó rí pé wà hard working.
Bẹ́ẹ̀ ni.
I came here purposely because of you. Nǹkan tí mo sọ ni pé mo ń wá bí nítorí tiẹ̀.
Ó dáa, kò yé mi tẹ́lẹ̀ ni ẹ ṣe àwọn èèyàn náà mọ̀ sọ bẹ́ẹ̀.
Yàtọ̀ sí iṣẹ́ tó ń ṣe yìí, ṣé o lè ṣiṣẹ́ míì yàtọ̀ sí pé à ń ṣe ọmọ ọ̀dọ̀ ọlọ́kà?
Iṣẹ́ bíi irú iṣẹ́ wo tún nù?
Bẹ́ẹ̀ jẹ́ kí n béèrè báyìí pé what do you desire? Yeah, what do you desire?
Ẹ tún tún sọ, irú ìbéèrè wo nù? Ṣé ẹ ráyà mi ni?
Oh.
Ẹ wá ní kí mo desire. Abọ́wà mọ̀ wo mọ̀nà tó kú mọ́ka mọ̀rọ̀ nù.
Thank you very much. Thank you. Nǹkan tí mo tọ́ láti béèrè lọ́wọ́ rẹ̀ ni pé what do you desire?
Yeah.
Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pariwo.
Kí ló ṣe kí ni?
Wọ́n ní kí ni mo desire Àbẹ̀bí.
Kò ní dáa fún yín.
Wow.
Kí ló di àyà? Ní tó di àyà nìkan yọ sún ọ̀kẹ́ mọ́ fi fà á. Ọlọ́run lọ́mọ ní kí ló ń jẹ ẹ̀yọ́ kọ́ mọ̀ bọ̀ sí kọ̀rọ̀.
Ó dùn mí gan nígbà tí mo sọ̀rọ̀ tí ẹ understand mi. Nǹkan tí mo sọ ni pé yàtọ̀ sí iṣẹ́ tó ń ṣe, iṣẹ́ wo ló lè ṣe? Ẹ tó lè ṣe tó fi lè make owó yàtọ̀ sí gbogbo tó ń ṣe yìí.
Ẹ ṣé iṣẹ́ tó lè ṣe tí ó fi make owó ní desire?
Kán tó gbàyàn sí ilé iṣẹ́, ó yẹ kán máa yí ọpọlọ wọn wò kẹ́ lọ sí usage Ìbàdàn.
Orí yín ti burú ó yá.
Wọ́n mọ̀ fèbò tí
Olórí àṣẹṣẹ tiẹ̀ tó ń dún wèrè.
No problem, no problem.
Àṣẹṣẹ tó ń dún ọ̀pọ̀ ní dáa fún ọ̀wẹ́rẹ́ mọ̀ ní tìrò. Lọ́kì ibú ló mú láàárọ̀ kùtùkùtù, padà lọ sùn.
Ó ní kí n mo di àyà.
Padà lọ sùn.
Ìwọ náà gbẹnu sọ̀hún ranù.
Ń gbé pé ẹ ní sàwúrẹ́ gidi. Ọjọ́ ìsìn padà lọ lẹ́kọ̀ọ́ lọ. Dákun ìyá mi jàre. Olórí ibú ọ̀rẹ́ rẹ ní mò ń bọ̀ yìí. Yóò sọ mọ́ kúrú tí ọmọ àgbà mi tó sọ.
Tẹ̀sójú ẹ̀.
Kúbúrátù.
Tẹ̀sójú ẹ̀.
Kúbúrátù.
Ọlálẹ́kan tẹ̀sójú ẹ̀.
Kúbúrátù kúbúrẹ́dẹ́. Ẹ bó ni ká bẹ̀bí?
Mo ní ọmọ kì í mọ́. Àbí sí mo ràwé kì í lámúlùdùn ni? Èmi tí ń ra yí ọ̀rọ̀ tí ò lérò.
Kí a ní à ń sọ̀rọ̀ rẹ̀? Ẹ̀yin dákun gba alẹ́ lọ.
Bọ̀wọ̀ náà ti ń bọ̀.
Mo ń bọ̀ láti ibi iṣẹ́ ni.
Torí náìtì ni mo wà lónìí, mo sábà kó àwọn ìbò mò ń bá ṣiṣẹ́.
Òótọ́ ni, tẹ̀sójú ẹ̀, ìwọ tó ń bèbò ṣiṣẹ́ láti jẹ́ tí mo ní ó ya fọ́tò wa, ò tí ì rí fọ́tò náà yà.
Ó mọ̀ pé kò yí sí. Kò yí sí láti bèbò ya fọ́tò. Tó bá fẹ́ bèbò ya fọ́tò, ó ní tó $20,000 pounds lọ́wọ́.
Kí ni?
Bẹ́ẹ̀ ni mo sọ.
Kí ló wà lára èbó? Ṣé torí ara wọn pàtó pàtó bíi títí kìn náà ni?
Àdìjá, dá mi lóyún, mò ń jọlẹ̀ o.
Àbẹ̀bí dákun, mò ń bọ̀. Owó tó ló fún mi nǹkan.
Ṣé owó? So owó nínú owó tilẹ̀ wa.
Bẹ́ẹ̀ni.
Owó wa pọ̀ lọ́wọ́ mi báyìí. Tí n bá ti gbowó ń parí oṣù, tí n bá ti gbowó ń parí oṣù, ní padà fún.
Lẹ́kan, ṣé wọn kò gbéṣẹ́ fún mi?
Tí ẹ sọ fún mi ní òkè à, púpọ̀ àlọ́wọ́ ní òkè à.
Owó ẹ̀ ń pọ̀ sí i.
Wọ́n wọlé ní sàn ní sàn.
Àbẹ̀bí bẹ̀bí.
Já lọ mọ́fọ́ yàrá bobi mọ́lẹ̀ fún mi.
Tẹ̀sójú ẹ̀ fẹ́ kí ọ ń gbà náà.
Àbẹ̀bí, Àbẹ̀bí tiẹ̀ kíá. Àbẹ̀bí wo.
Ẹ sì fọwọ́ mi làbúrí ẹ̀ burú ni. Èmi ò jọ ọ́ lẹ̀ o.
Ṣe sùúrù.
Olóṣì. Wọ́n bá mi ṣe wọ́n jọ ọ́ lẹ̀. Olóṣì.
Ó wá sí dúró.
Kí ni mo lórí ọ̀?
Ajé o, ògúngúlùsọ oníṣọ́bòjì. Kí ni mo ṣiṣẹ́ pọ̀ o? Sìkìsìkì mọ́mì owó dé, sìkìsìkì mọ́mì owó dé. Òun ní ọmọ aṣẹ́gilájẹ́ ìwòrí ọmọ alápò lásọ̀rọ̀ owó ti dé. Tí n bá fi lè bá ọmọ ìsùn, tí mo bá sùn tán, tájé dé tówó dé, ń kókó nu lè jákujàku yìí ni. Orúkọ wo ni mo pera mi náà tówó bá dé o? Ó sì mọ̀ pera mi ní ọ̀dọ́mọdé olówó. Bí n bá ti lówó tán, mo ti kú lọ́mọdé. Àbí kí n mọ̀ pera mi lólówó lágbà ni. Àwọn sẹ́yìn tí ìdàgbà náà, àwọn èkì í sì ní mí. Orúkọ wo mo wà ní mo pera mi o? Ń sì mọ̀ pera mi lá ní ìkáyé, torí gbogbo ẹni tó bá ti lówó láyé, iyì ó mọ̀ tọ́ wá ni. Gbogbo ọ̀nà ní wàsán tí ń fi rí i pé mo bá ọmọ yìí ní nǹkan pọ̀. Tí n bá ti bá ní nǹkan pọ̀, kò bá àmọ́ fẹ́ mi mọ́. Mo mọ̀ pé owó ti dénú. Àṣàjẹ́ ń bẹ lára ọmọ yìí. Olórí burúkú mọ̀gìdì mọ̀gìdì olùsí tó dàbí gúrí ọlọ́fọ̀ọ́rọ̀ àti òun kàn tóbi lásán ni, kò lájẹ́ kankan lá. Ọ̀rẹ́ rẹ̀ la bọ̀ lọ́wọ́ lásán yìí. Ajé ń rìn káàkiri gbogbo ara rẹ̀ ni. Tó orí mọ́ padà lẹ́yìn mi o.
Gbogbo document and go get ẹ̀ ready. Because in 2 weeks time ọ̀rẹ́ mi máa dé, máa lè kú fún.
Mi ò lè gbàgbé, gbogbo ẹ̀ ní máa kó pamọ́.
Ẹ káàsán.
Ẹ pẹ̀lẹ́.
Bọ̀dá yín fine o.
Ká mọ̀dá rẹ̀.
Sọ́gà yín ni wọ́n.
Ọrí ọ, ọkọ mi nu.
Ọkọ yín. Wọ́n kàwé o.
Bí n bá sọ fún wa rárá, kọ yí ọmọ àbọ̀ kàwé. Lọ́jà ni bó ṣe rí mi.
Agbẹjọ́rò. Ọmọ. Ìtẹ̀ máa wò ní pé irú bọ̀dá tí ó fàyàn tó tún wá jẹ́ agbẹjọ́rò tó wá jẹ́ yìí tí wọ́n ti báyìí.
Ẹ wà bẹ̀bí. Àbẹ̀bí ọgọ̀. Ọ bàbá mọ̀ kan lọ mọ̀ lórí ìlà Ilé Ifẹ̀.
Ìlà. Torí ìlà yìí.
Sọ fẹ́ gbọ́ tuntun. Torí ìlà yìí, imú mi rè lú èbó.
Yẹ, mo dáràn.
Wọ́n ti kú ọ̀sẹ̀ 2 sísìn, wọ́n dé lu èbó.
Ẹ lọ lu èbó.
Ẹ kí á lọ gbọ́ mú kí n tì ọ́.
Ó dáa, ó dáa náà, ẹ pẹ̀lẹ́.
Ìwọ náà lẹ́ ọ̀nà sọ̀nà èrè.
Ó tiẹ̀ ti ń ṣe báyìí. Eléyìí torí ìlà ẹ dúró náà o. Bàbá Adédùbú náà kọlà, ó sì ṣoríire. Wọ́n sì kọlà lọ́dọ̀ tiwa náà o. Ìlà wọn máa ń kọ o. Ìlà wọn gangan ni wọ́n kọ lágboolé wa náà. Àbí bàbá bàmú máa dá tiẹ̀ ní dá ìlà. Ẹ wò, ẹ gbà.
Bí sálágbè.
Ẹ kí lẹ wá fẹ́ tẹ́ bá fẹ́ wó?
Torí ilẹ̀ ẹ̀kẹ́ rẹ̀ yìí, ó ní mo ṣe rí ọ tí mo ṣe fẹ́ fi ọ.
Ẹgbẹ́ ní orí burúkú yín sọ̀njà rẹ̀. Àmú tẹ́ ń sọ òṣì ọ̀rọ̀ lẹ́nu tọ́rọ ẹnu ẹ̀yin náà ẹ lẹ́ tí ẹyin tí yín ti dàbí ẹ̀jẹ̀ ti ta sí yín lọ́pọlọ ni ẹ fẹ́ fẹ́ ta ni.
Wo ìyá, ó wù mí mo fẹ́ fi ọ ni o. Ìyàwó mẹ́fà ó ní mo nílé, ilé mẹ́ta ni mo sì kọ́. Mo ti da páànù bo méjì, ó kẹyọ kan. So wáyé inú méjèèjì tó ń wò ó, nǹkan nu rẹ̀ ń fún ọ.
Mo ẹ̀ṣẹ̀ wá rí pé ẹ̀jẹ̀ ti ta sí wọ bàbá yìí lọ́pọlọ ni. Ṣé bí ìjẹ́ Kano Street yẹn ti ń gba bára tó bá fẹ́ fẹ́ yàwó ó sì wá dìṣẹ́bú ẹgbẹ́ rẹ síwájú àbí ṣó bọ̀jà jẹ́ fún mi ní olórí ibú mọ̀ bàbá yìí.
Ẹ nítorí pé mo dìsébù, gbogbo àwọn dìsébù tó ń wò ó, olówó ni wọ́n. Èèyàn ní Prince Adélábù, bẹ́ẹ̀ ni dìsébù ni, bó ṣe ń lọ lóyìnbó ló ń dé. Bẹ́ẹ̀ sì lèèyàn ní Yínká Ayéfẹ́lẹ́, bó náà ṣe ń lọ lóyìnbó òun ní ń dé o. Gbogbo àwọn òyìnbó ìyàwó tó sì ń fẹ́ ló sì ń da. Ìyàwó mẹ́fẹ̀ẹ̀fà tèmi náà ní torí ìlà mo ṣe fẹ́.
Mo rò pórí yín burú, ilé òfò wa àbẹ́fẹ́ ṣòfò ni.
Gbogbo bí ó bá lọ ní ìbàlẹ̀.
Ẹ olórí ibú ni wọ́n bàbá.
Adéọlá.
Ó ẹ̀gbọ́n mi.
Ara ló mọ̀ ọ́rọ̀ ẹlẹ́ni dòwò ẹlẹ́ni dòwò ẹlẹ́ni dòwò.
Ẹ̀gbọ́n mi ń wà ní. Ẹ mọ̀ wọ̀, ẹ mọ̀ wọ̀ bẹ̀, ẹ mọ̀ wọ̀ bẹ̀ ẹ̀gbọ́n mi.
Gbẹgbẹgbẹ ẹ̀yin ní pàlọ́ ọmọ wúrà wúrà pàtàkì.
Àní ẹ mọ̀ wọ̀ bẹ̀. Ẹ mọ̀ wọ̀ bẹ̀. Yé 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 yé. Ẹ̀gbọ́n mi, ẹ mọ̀ wọ̀ bẹ̀.
Ṣé kìí ṣe ọmọ Àbẹ̀bí ẹ̀ ni?
Ó ní ẹ rọ ẹ dákun, ṣé fúnra rẹ ló fọwọ́ rẹ kọ́ bẹ̀ ni àbí ọbọ̀ tẹ̀ mọ́ àbọ̀ wá mú ẹ̀rọ ìgbàlódé iléèbó ètẹ̀ sójú ẹ̀?
Ọmọ yẹn adániwáyé ó dá ọmọ yẹn sílé ayé, ó ti bọ́ sọ́wọ́ atúnidá o.
Bàbá òfò, bàbá olórí ibú ọ̀bọ̀wọ́ àtúnidá, àbọ̀ olórí burúkú wa gbogbo yín ni ìsìrí yín bá wípé pé lítírẹ́sì nìyẹn ẹ̀ kàwé olórí ibú wa.
Ìjọ́sìn náà ni.
Ta ló ṣẹ̀? Ta ló ṣẹ̀? Ta ló ṣẹ̀?
Ìgbàlódé èbó ni. Ìgbàlódé èbó.
Ibi táyé ti yan orí Kẹ́hìndé òkùnkùn yàn ń bẹ̀ olórí ibú.
Kúmúrátù! Kúmúrátù! Kúmúrátù!
Tẹ̀sójú ẹ̀.
Ó yá, wá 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 sálẹ̀ wá wá.
Kí wá. Tẹ̀sójú ẹ̀, kí ló tó wá ránṣẹ́ sí mi? Òwò kò ní Sunday, mò ń sùn lọ́wọ́ ni.
Wọ́n bínú jàre, mo ṣe gba fíìmù kan ni. Mo wá fẹ́ jẹ́ kí a jọ lọ wò. So mà àwọn fíìmù. Tẹ̀rí máa ń bí ẹ́, tẹ̀rí máa ń bí ẹ́, tẹ̀rí máa ń bí ẹ́. Àwọn akéjì bí kan pé yá ń tún ẹ́ eré mu ní à. Sọ ma pé àwọn irú fíìmù bá wọn kọ́ mọ̀. Fíìmù tí mo fẹ́ kó lọ wò nù, mo ti wá repo sínú jẹnẹrétọ̀ nísìn, yá wọlé ká wá lọ wò.
Oya, ń wo fíìmù.
Ṣùgbọ́n ká tó lọ, mo fẹ́ kó bá a má bẹ̀bí dání.
Ah, Àbẹ̀bí, ṣé ò wá wá báyìí o? Ó mọ̀ pé ọ̀gbádùn bẹ́ẹ̀ kò sí síìkì o.
Ó kọ̀nfíǹsì rẹ̀ ni tó fi bá ń dọ́gbọ̀n tán wá, ń sì fún ọ lówó.
Ọ̀hún mú wá ní ìsìn.
Ó ti bẹ́jọ́ lórí ìmú wa.
Ó wàá mọ nǹkan tó sì fún mi. Sórí tó bá ti mú wọlé, tó bá ti pé bí ìṣẹ́jú 5, ìwọ nǹkan fún ọ lówó ni nínú kó lọ ra kóòkì tàbí soft drink wa. Ó wà lọ, ó ní rà o, ó fowó pamọ́ ní tiẹ̀ kó tó dé, mọ̀ wòrí èmi ó ti parí iṣẹ́ mi.
Tẹ̀sójú ẹ̀, ò ní pọ́búlẹ̀mù kankan.
Kúmúrátì!
Tẹ̀sójú ẹ̀.
Kúmúrátì! Kúmúrẹ́tẹ́! Kúmúrátì! Dẹ́ndẹ́ndẹ́ndẹ́ndẹ́ndẹ́ndẹ́ndẹ́. Wá wọ́n fẹ́ gọ̀rọ̀ o, kó mọ̀ lọ forí náà rí. Èmi fúnra lára mi tí mo gbọ́n. Nígbà tí n bá da gbogbo wúfà mi sínú ẹ́ńjìn ẹ̀ báyìí, ń tẹ̀ kankan ni. Ọgbọ́mọdé.
Àbẹ̀bí, Àbẹ̀bí, bóò ni?
Àdìjá.
Dúró náà, mo fẹ́ béèrè ọ̀rọ̀ kan lọ́wọ́ rẹ ni o. Kí ló dé gan-an tó fi mọ́ sọ pé ò lè fẹ́ ẹni tí ò kàwé?
Bẹ́ẹ̀ ni, ìyìn lè fẹ́ tí ó bá kàwé. Ṣé wo mọ̀ pé àìfárí ọ̀bọ ò ṣe ń túlù, àìjẹ́ ń lè wọ ẹ̀, ìyìn kàwé ni, ìyìn lè fẹ́ tí ó kàwé.
Ìgbà tí ìwọ wà kàwé nǹkan báyìí.
Èmi náà padà ka.
Dà, ọlọ́jọ́ lè ká o.
Àmín.
Àbẹ̀bí, tẹ̀sójú ẹ̀ ti tan jẹnẹrétọ̀ járe wo fíìmù ń bẹ̀.
Èmi kí n lọ fíìmù nílé tẹ̀sójú ẹ̀. Ṣé òrí bí ṣe máa ń wò mí ni? Ọkàn rẹ̀ jalè, agbára ni ò ní.
Bó o ní ṣe ń wọ, ẹbí á kàn sáré wo fíìmù ni àsìní pẹ́ dìde já lọ.
Tẹ̀jẹ́rì rẹ̀ tá a bá dìgbò lù, ìwọ́n tó tún já láyà.
Ẹ̀hẹ́n, àwa méjì.
Ṣùgbọ́n ìyìn lè lọ báyìí.
Ẹ̀hẹ́n, ó yá lọ mú mi. Àbẹ̀bí bẹ̀bí.
Bóò ni ṣé ẹ̀ ń jẹ́ ara yín? Ṣé mọ́tì lẹ fẹ́ mu ni àbí soft drinks?
Tó bá ti wà náà lèmi ò mú.
Àbẹ̀bí, ṣé wọn náà mu mọ́tì àbí soft drinks?
Èmi ò mọ nǹkan kan.
Nígbà tí èsì pàǹjà tẹ́lẹ̀ tó o sì ń dá mi lóhùn sàkárà tó ń sá mi lóhùn sòkòló báwọn.
Má dá lóhùn tí ẹ yóò mú.
Ẹ ṣé nǹkan mímu wá wá bíi ni?
Mo wà lọ ra nǹkan wá.
Lọ ra mọ́ọ̀tì kó tún àwọn soft drinks náà sí. Ṣùgbọ́n
Mọ́ pa ọ mọ́fẹ̀mí nìkan bíi o. Ẹ ìwọ ló wá dúdú wèrè fún.
Àbẹ̀bí, sọ̀rọ̀ pé mo lọ́ọ̀fù rẹ̀. Àbí ṣé ẹ̀yìn Àdíjà ti kúra tí ò jíṣẹ́ fún ọ ni?
Kò jíṣẹ́ wèrè kankan fẹ́mi o.
Ó jíṣẹ́ fún ọ, ó jíṣẹ́ fún ọ, ọ̀rọ̀ ló ń pa, ó jíṣẹ́ fún ọ. Mi ló ń pèsè wọn. Pèsè ṣé wọn kò bó ṣe wà ní ìsìn, mo lè tẹ̀ sójú ẹ̀ bó kí n tẹ̀ sójú ẹ̀ fún ọ bó ṣe jókòó.
Sí òrè ọ kó o tẹ̀ sójú ẹ̀ fún ta ni? Ń yá àkú ni irú rẹ̀.
Ó dáa náà tó bá fẹ́ kú, ó wá dáa kó o kú gan kí n kú tẹ̀ sójú ẹ̀ fún ọ.
Fún ta ni? Àbó lórí burúkú ni ọ́.
Ó rí pé ń sì bàbá tẹ̀ ń kẹ́ fún ọ.
Èmi àbí kò fẹ́ dáa fún ọ ni.
Owó ti tẹ̀.
Àǹtí, àwọn wo ní ń jà? Kí ló ṣẹlẹ̀?
Wọn ò já, wọn ń jà lẹ́kejì ṣẹ̀kára lẹ́kẹta.
Bá a bí mi ni.
Tẹ̀sójú ẹ̀.
Kí ló ṣe ọ́? Kí ló dé? Kí ló dé?
Ẹ wá ní sùúrù.
Kí ló dé? Kí ló ké jẹ?
Àti ìkẹ́bìrì kìíní jẹ.
Kí ló ké jẹ?
Kìíní. Yé! Yé!
Àgékù rẹ̀ dà.
Àṣìmẹ́ra. Ẹ má jẹ́ kó kìjọ náà jẹ lẹ́yìn, ẹ má jẹ́ kó jẹ, ẹ má jẹ́ kó jẹ.
Àbẹ̀bí. Ṣé ó rẹ̀ yìí? Ṣé mo gé já ni?
Sí kankan bẹ́ẹ̀ wá.
Àbẹ̀bí kò dáa. Kí ni àwọn olórí burúkú tẹ̀ ń ṣe? Bí ẹ bá sí nǹkan kan bẹ́ẹ̀ mọ̀ yóò mọ̀ ṣe láyé ẹjọ́ mi. Sórí wo olórí burúkú tó rí bí òkú ọkọ̀ lọ yìí? Sórí lọ yìí dúró dé mi.
Ó jẹ́ tán, ó jẹ́ tán sọ ní ọ̀la.
Irú àwọn oúnjẹ báyìí ni ìjọba gbóyè látàtẹ̀ tí wọlé lọ́nà tẹ́lẹ̀ tó gbóúnjẹ lẹ̀ fún ìyẹn tó wá ń wò wá
Èwo ni inú ariwo wèrè tẹ̀ ń pa? Ẹran àjàmàlà kan ẹran kan lọ ni.
láìpẹ́ ẹ̀rọ pọ̀ ẹ̀. DJ ẹni kọ̀.
Ẹ hello. Hello.
Ló ń ṣe wúmà yìí? Rárá, tó bá dá mi lé lórí ni.
Ẹ wọlé báyìí gan sìn.
Èwo láriwo lórí ibú tẹ̀ ń pa? Ẹran àjẹran kan àmàlà kan lọ ni.
Abẹ́ kó sì lọ.
Rẹ̀ bí tí ò rí bí tí ò rí bí ò rí yẹn.
Kó ẹran sójú kan, ó kó ẹran nù ọbẹ̀. Tó ti gbogbo ẹ̀ sí. Ọ̀yá, àmàlà dà.
Ọtí ẹ̀kọ́ fún wa bí omi náà.
Ẹ kú ìjókòó.
Ah ah, ilé ti pọ̀ jù.
Fẹ́ ọ fẹ́ wa.
Kò sì wá léegun o, ẹran gidi ní gbogbo ẹ̀.
Ẹ ṣe jàre, ẹ ṣe.
Ó dáa.
Ẹ fà lómi omi.
Ẹsẹ̀ ilé gan tẹ́ gbádùn mi.
O ò tí ì gbọ́ bẹ́ẹ̀ o.
Mo ń bọ̀.
Ọmọ
Ẹ jẹ́ n bá yín gbọ́ bẹ́ẹ̀ wá.
Ó dáa.
ẹ dákun, ẹ bá ṣe kínní ọbẹ̀ yín o, ó fi yàn mú o.
Ẹ̀ wọ́n pa wọ́n pa.
Ọkọ mi ìsanwó o.
Ẹ fi ń fi amú ẹ dákun o.
Ah, tí mo láìkí bí oúnjẹ wọn ni pé wọ́n ń gbóná.
Omi ìsanwó náà rè.
Ẹ ṣe.
Ẹ ṣe jàre, ẹ kú tọ́jú wa.
Kẹ́ ẹ jẹ́ tán bá.
Ẹ ṣe gan-an.
Ẹ kú tọ́jú wa.
Ṣé mo sì rò pé kò ní yíwọ́ mi?
Ọlọ́run lè jẹ́ ó nífẹ̀ẹ́ wa ni, a máa rí bẹ́ẹ̀ tí ọkàn nífẹ̀ẹ́ èèyàn tí ọkàn fún èèyàn.
Ó dáa. Ah, oúnjẹ wọn máa gbóná ni ní gbogbo wa.
Tó wá dùn, wọ́n mọ ewédú sí láàrin.
Ṣé kò sí ní yíwọ́?
Nǹkan lè yíwọ́ sí nǹkan kan. Ó fún wa fún tinú rẹ̀ ni.
Ọmọ jẹun mi ìrìnà jẹun.
Ẹ lè sá o.
Ẹ pẹ̀lẹ́, ẹ kú tọ́jú wa, ẹ ṣé adúpẹ́ lọ́wọ́ yìí.
Bóò ni? Ṣé ẹ gbádùn oúnjẹ o?
Gan gan, ẹ ṣé, mo gbádùn ẹ.
Ẹ ǹlẹ́ o.
Ẹ pẹ̀lẹ́ mọ́, ẹ ṣeun wa.
Ṣùgbọ́n bí mo ti ń wò yín, ìlú èbó lẹ́ẹ̀ ti wá o.
Ẹ Tòkunbọ̀ ló kọ mi. Tòkunbọ̀ ni àbí Tòkunbọ̀ kí ni mò ń jẹ́?
Tókunbọ̀ awó ga.
Tòkunbọ̀ awó kúrú, èmi kúrú. Orúkọ ẹ̀gbọ́n mi níbi ń pè mí, ẹ̀gbọ́n mi ga. Tòkunbọ̀ awó ga lòún jẹ́, èmi ń jẹ́ Tòkunbọ̀ awó kúrú.
Bó ṣe rí lọ sọ.
Ẹ dákun, kí wàá nìtumọ̀ Tòkunbọ̀?
Tòkunbọ̀, Tòkunbọ̀, Tòkunbọ̀ overseas human being ni.
Ẹ bá ń fomi là.
Ẹ mọ́bìnú kò lè yí ọ. Ọmọ tí wọ́n bá bí sílùú èbò tí wọ́n bá gbé wálé ní jẹ́ Tòkunbọ̀.
Ẹni tó bá wá jẹ́ ọmọ Ọ̀yọ́ tí wọ́n wá bí Ìbàdàn, kí ló wọ́n mọ̀ jẹ́?
Tí wọ́n bá jọ ọmọ bíbí inú Ọ̀yọ́ àbí tán bí sí Ìbàdàn tí Ìbàdàn bọ̀ nìyẹn.
Ti Ìbàdàn bọ̀. Ẹni tó bá jẹ́ ọmọ Ìbàdàn tí wọ́n bá lọ rẹ̀ bí sẹ́kọ̀ọ́ ńkọ́?
Ọmọ Ìbàdàn tó bá bí sẹ́kọ̀ọ́ ẹ tèkó bọ̀.
Tèkó bọ̀.
Bó ṣe rí gan-an nù.
Ọmọ tó bá jẹ́ ọmọ Èkó tí wọ́n bá bí sí Ẹ̀gbá, tẹ̀gbá bọ̀ ni ó mọ̀ jẹ́. Tí wọ́n bá sì jẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́ tí wọ́n bá bí Ìlọrin, tí Ìlọrin bọ̀.
Tó bá wá jẹ́ ọmọ Bẹẹrẹ tí wọ́n wá lọ rẹ̀ bí sátẹ̀ndà ńkọ́?
Àtẹ̀ndà, àtẹ̀ndà, àtẹ̀ndà ti Ìbàdàn àbí tèkó?
Ti Ìbàdàn ni.
Ti Ìbàdàn tàtẹ̀ndà bọ̀.
Tàtẹ̀ndà bọ̀ ni.
Ọmọ tí wọ́n bá jẹ́ ọmọ Òṣogbo tí wọ́n bá bí Ọ̀yọ́, kí ni ọmọ jẹ́? Tọ̀yọ́ bọ̀. Bó ṣe jẹ́ inú jẹ́ fún ọ ní káàdì. Gbà.
Nọ́mbà mi ti wà ń bẹ̀. Anytime tó bá ní ìrànlọ́wọ́, pè wá sí ìrànlọ́wọ́ fún ọ.
Ẹ ṣé, ẹ ṣé o.
O ṣeun, o ṣeun.
Ọ̀dà ìlú èbó. Bọ̀dà ìlú èbó. Ọ̀dàbọ̀ o.
Àbẹ̀bí bẹ̀bí.
Kí ni?
Àbẹ̀bí bẹ̀bí.
Mílẹ̀.
Nígbà ló ti mọ bọ̀dá rẹ̀?
Ta ni bọ̀dá? Ọkọ mi mọ̀ ni.
Ọkọ ẹ̀ nígbà alẹ́ tí ń fẹ́ra yín o.
Ẹ ìsìn náà wọ́n rí mi. Ó sì ní mo wo àwọn àti tí ń fẹ́ ra nù.
Ṣùgbọ́n ká mọ̀ pààrọ̀. Bọ̀dá ń fáìn pọ̀. Àfìgbà tó fẹ́ alákọ̀wé po.
Kò ṣe wo. Kẹ́mọ́ ìsálákọ̀wé lásán. Ìlú èbó wọn bí sí.
Tẹ́ ti dànù o.
Àbúrò rí báyìí.
Ọlọ́run ṣe tèmi náà bẹ́ẹ̀.
Àwọn náà ṣe bẹ̀ fọlá mi tọrọ.
Wọ́n fàìn gan.
Ìwọ lọ mọ̀, mo sá ti rí n tó wù mí.
Àbí owó èmi náà.
Láìpẹ́ láì jìnnà mo rí ní ìlú èbó náà.
Madam, madam, ẹ kú lé ma. Ìgbà tá a yà sí ilé. Hold up, hold up, hold up. Ẹ̀gbọ́n, olórí epo ni. Ọlọ́run ó sàkí lórí ibú méjì. Ṣeré ni ó gbé wọn dé ta. Ṣeré ni ó gbé wọn dé ta. Ọ̀rẹ́ méjì olórí burúkú. Mo wí tó lágbọ́n ọmọ ẹ̀ sákì ẹ bá mi wí. Stupid boy. Ṣeré ni ó gbé wọn dé ta. Ṣeré ni ó gbé wọn dé ta. Olórí burúkú méjì lẹ́lẹ́.
Bẹ́ẹ̀ ṣe dàgbà tó yìí, kéde máa pa irọ́ ńlá. Ìwọ ni ó dọ̀pù mú eléyìí nílé pọ́njó. Ẹ lọ láti bíi 3 hours kẹ́ẹ̀kan drop fáìlì fún yàn lásán lẹ́lọ tẹ́ ẹ̀ padà wọnú ilé mọ́ yẹn o. Tó o dẹ̀ mọ̀ pé mo ní another appointment tí mo ní tó máa fún mi ní owó ńlá lẹ́yìn, ó jẹ́ kí n fíìlẹ̀, ó jẹ́ kí n lọ. Àbí ṣé kí n kàn bọ́ síta kí n kàn máa gbé ọ̀kadà káàkiri ìgboro ni?
Ẹ má bínú mọ́.
Wo pa aṣẹ́jú ẹ ti ń pọ̀ jù o, ó dẹ̀ máa tó lọ.
Màdàmú, ẹ mọ̀ sí bẹ́ẹ̀. Ọlọ́run ní gbàjẹ́ lẹ́nu yín, ẹjọ́ Ọlọ́run ní dáyín dábò kàtà yẹn mọ̀ jẹ́ ń lọ.
Ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín o, kó ṣe pé mo tutù bẹ́ẹ̀ yẹn náà, torí pé mo ní àwọn èèyàn bíi tiyín náà níbì kan ni mo ṣe ń dẹ̀ fún yín bẹ́ẹ̀ yẹn, bọ́ tí mo bá já tán kò sẹ́ni tó máa bẹ̀ mí sí máa dá yín lò.
Ẹ fún mi second chance.
Ẹ bọ́ sàjáde.
Ẹ má bínú mọ́.
Kí ọ̀dà gbà kó má dànù ibi tó yẹ kí n lọ sí wọn jẹ́ kí mi sọ̀bù kankan bẹ̀ mọ́ báyìí.
Hello. Hello.
Hello.
Ta ni sọ̀rọ̀?
Èmi Àbẹ̀bí ni, bọ̀dá ìlú èbó.
Àbẹ̀bí. Ah, Àbẹ̀bí wo nu ná?
Èmi Àbẹ̀bí tí mo tó ń jẹ fún yín tí ń gbowó.
Ah, bó ni mi mọ̀ pé wọ́n ni ẹ mo máa mítìnì ní orí mo ṣe ń kọ́ ti aago rẹ ni. Ẹ máa pè ọ́ tí mo bá ṣe tán.
Ọ̀dà ọ̀dà.
Wo ni àkóbá orí burúkú báyìí ní ìsìn ẹ? Èwo ni wèrè mi ò mọ̀ pé òun ni. Wọ́n ń bú mi lọ́wọ́, òun pè mú kọ́ tí ó yẹ kó mọ̀ pé kí ọpọlọ rẹ sọ fún ọ pé mo bí sínú. Bóyá original lòun wò pò rí, sí ń kó lórí o, tọ́ba mọ̀ lọ mọ̀ o, sí ń kó lórí o, sí ń kó lọ mọ̀ o.
Sẹ́lẹ̀ yín ni. Orí mi ẹlẹ́dàá mi ti padà sún mi débi ire. Ẹ rí nǹkan mọ́ bí yìí o.
Ọlọ́run ni. Bó ṣe ń wo yìí tí mo ní kí wọ́n bá ń kọ́kọ́ ní ọkọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ sọ mọ̀ pé àwọn ẹ́ńjìnì tí wọ́n bá yàn kọ́lé kò sí ṣekúṣe ní ọmọ sí àgàgà tí wọ́n bá ti gbé Nàìjíríà tó yẹ pé yàn sẹ́ndì owó sí ẹni gbogbo tó bá ti wọ́n ni wọ́n mọ̀ sí.
Ṣé ẹ́ńjìnì ló kọ́lé yìí?
Ẹ́ńjìnì ni, ẹ́ńjìnì ni ọmọ tí wọ́n ń pè lẹ́ńjìnì ni àwọn tí wọ́n máa gbéṣẹ́ ilé fún tí wọ́n bá yàn kọ́lé.
Ẹ orúkọ tí wọ́n
Àwọn ẹ́ńjìnì wọ́n ń pè wọ́n léèbò.
Ntọ́kọ̀ náà dáa, ẹ bá àwọn òkúta Ọ̀ṣun ní ọ̀lẹ̀ mọ́ yìí.
Òkúta Ọ̀ṣun dà.
Òkúta Ọ̀ṣun agboolé tí wọ́n nu.
Sóni.
A máa rí bẹ́ẹ̀.
Eléyìí London ni wọ́n ti bá ni mo ti rà wá.
Ọ̀ṣun bẹ́ẹ̀ ń lu èbó nù, òkúta Ọ̀ṣun ni.
Ọ̀ṣun ò nílò àwọn òkúta tó dáa báyìí o, lókà òkúta làwọn Ọ̀ṣun ní, àwọn bí òkòtó òkun bí nǹkan kan níbẹ̀ nú Ọ̀ṣun.
Ànítọ́dọ̀ tí wọ́n nu sẹ́ òkúta Ọ̀ṣun tọ́dọ̀.
Eléyìí wọn gan.
Àtúgbò àwọn tó dẹ̀ndẹ̀dẹ̀ndẹ̀ náà.
Ọlọ́run ló ṣe ìjà wọnú ilé o tí ì rí kankan jẹ́ gbogbo ẹ̀
Ẹ ṣé ayé tí yín náà dáa.
Mò ń bọ̀, mò ń bọ̀, ìwọ padà ṣe mò ń bọ̀. Tó fẹ́ tẹ̀lé wa wọnú ilé ni.
Ṣé mo ṣe báyìí?
Ẹlẹ́gbọ̀n, ẹlẹ́gbọ̀n. Ṣé bẹ́ẹ̀ ga? Ó yẹ kẹ́ ẹ gbọ́n bẹ́ẹ̀ ṣe ga. Ẹ gbọ́n rárá o.
Kí ni ìtumọ̀ eléyìí?
Ṣé apárí tó parí olónílé?
Kò ti tọkọ̀ nbẹ, ó ní ta fẹ́ fi ṣe jàre. Ògùn tí ọba kan lọ́mọ dá sí.
Ẹ tó ṣẹ̀sìn.
Kórè ẹ̀dá sọ́run.
Ẹ dúró ná, ṣé ẹ náà mọdé tí ń sùn bí ni tẹ́ fi gbé pílò bí báyìí?
Ṣé ilé?
Ẹ.
Dẹkorétọ̀ nù. Dẹkorétọ̀ ni. A fi ń tún àwọn kìíní sí àṣẹ ni. Àwọn èèyàn ńláńlá ní ń lò.
Ó sì àbùyè kan.
Bó ni kí ni tó fẹ́ mu báyìí tó rà ti wà nílé, kí ló fẹ́ mu?
Gbogbo tó bá ti wà ní o torí lè lé mi.
Sọ mu whisky?
Whisky tí ń kọrin. Ṣébì ní gbé ni?
Whisky tí ń kọrin kọ, whisky nǹkan mímu ní ń pè ní whisky.
Ẹ màmá bínú. Ṣé kè pààyàn?
Yà máa pààyàn díẹ̀ díẹ̀, àmọ́ kì í ṣe bá ń nà.
Ẹ̀mú tí bá ti máa pààyàn. Kò sí mi ni.
Kò sí tí ò sí, kò sí tí ò sí tó bá fẹ́ ní wo béèrè.
Ṣé ní brandy náà?
Brandy, brandy wà, ọmọ mu brandy ni.
Ìlànà ọmọ ilé wa.
Ọmọ yìí ọjà tó bá yẹ pé brandy ni brandy wà. Kódà bọ̀ fẹ́ náìsì wà.
Ìyẹn ìpààyàn.
Ọ èyí mu náìsì.
Ìmú o. Náìsì náà wà.
Gbogbo ẹ̀ lèmi ní tí ó tutù dànù, náìsì máa tutù gan. Kódà gan mo rán wọn lọ́lá mi dé njọ́ tí mo rán wọn lọ tí wọn ò rí ni.
Ọlámídé Bàdó.
Ọmọ pọ́tì ni.
Ìmọ̀.
Ọtí rẹ̀ wà.
Mo ti padà sórí rẹ̀.
Ọtí rẹ̀ wà.
Gbogbo ẹ̀ ní mu.
Kí la fẹ́ fi, kí ni jíjẹ báyìí nísìn?
Jíjẹ. Àní gbogbo tó bá ti wà náà ni ẹ fún mi, ń jẹ gbogbo ẹ̀, ibi lè lé mi.
Lé nílé rẹ̀ ọjà coconut.
Èwo ní jẹ́ bá?
Coconut rice.
Ìwà máa fi àgbọn, ìmọ̀ fi mo gàrí inú ilé ńlá yìí. Ilé ọmọ gbẹ́lú ẹ̀sẹ̀ pè ní.
Má bínú, má bínú, ó ti yé mi.
Ìjàgbọ́n o.
Gbogbo irọ́ kan mi ni pé àwọn èèyàn mi ní òkè lọ́wọ́ ni mò ń bá sọ̀rọ̀.
Ẹ̀yin ẹ dúró ná, níbo gan làwọn ẹbí yín wà?
Àwọn ẹbí mi, mo ṣẹ̀ṣẹ̀ sọ yín fún ọ. Mo ní ìyá àti bàbá mi pé ìlú èbó ni wọ́n ń gbé. Torí ẹ̀ lèmi sẹ́ńjọ́ tó kún bọ̀. Èmi kàn wálé wá sáwọn kankan ni.
Ẹ ṣùgbọ́n ṣé ìbí máa kọlà ni?
Ìlà. Máa tún gbọ́rọ̀. Ìlú èbó ni sọ́mọ̀ kan kọ́ là ń lo èbó ni. Wọ́n kọ́ là ń lo èbó. Wọ́n kọlà dáadáa dáadáa. Ọmọ tó fà.
Ìmọ̀.
Nítorí pé sọmọ pé táwọn dúdú bá ti dé ìlú èbó, wọ́n mọ̀ bá parẹ́ máwọn èbó la. Ènìyàn ṣe máa kọlà. Èèyàn lè mọ̀ pé dúdú leléyìí, èbó leléyìí o. A máa fa gọ̀ǹbọ́nù èbó. Wọ́n máa à ń fa bàjá.
Gọ̀ǹbọ̀.
Kódà gan àwọn kan wà tó ń fa bàmí báyìí.
Irọ́ ni o.
Ẹni tẹ́yọ̀ kan ọ̀bá tó yọ fà kejì báyìí yóò jẹ́ dọ́bù dẹ́ka dọ́bù.
Àti mo wá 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 sí lọ.
Ẹ tí wọ́n tó sá kẹ́kẹ́, wọ́n sá kẹ́kẹ́ báyìí.
Ibo mọ̀ ń dára o.
Sọmọ ọtún fẹ́ gbọ́ kan, àwọn èbó ní tribalism. Sọmọ túmọ̀ tribalism. Sọmọ kẹ́kọ̀ọ́ sọ̀ ní wọ́n ń pè ní tribalism.
Ṣé méjèèjì náà jọ ń gbé ni?
Ọ̀ gbígbé kìíní sí èèyàn ni mo ń sọ ni. Ní tí mo sọ fún ọ ni pé èbó náà ń kọlà.
Èèbó ń kọlà.
Wọ́n ń kọlà, àmọ́ kàn jẹ́ pé àwọn èpè ní ìlà ni. Sọmọ tí wọ́n ń pè nílùú èbó.
Kí ni?
Canton.
Kàńtọ̀n.
Canton.
Kàńtọ̀n tí yín wá dá pọ̀ o.
Ọ̀fẹ́.
Ọ̀fẹ́.
Mo ń wọ ẹ̀kẹ́ rẹ bíi pé tí wọ́n máa lè já ọ nípele. Ọmọ kan mẹ́ta ń pele. Tán já ọ tó dúró tán. Tó dúró tán. Só ti yọ, yóò fi tẹ̀kẹ́ rẹ̀.
Ọmọ ni wọ́n fi ti tèmi.
Ọláìkè ilé yàbí.
Àbí bí ìpín bí mọ yín.
Ọ̀yà sànjẹ́.
Mo fẹ́ràn mọ́
Ìwọ ọmọ yìí sórí ọmọ eré tá a ṣe lónìí.
Tó ti yọ ọmọ tọ́ṣọ̀ tó
Ìmọ̀.
ọ̀fọ̀ múlẹ̀ báyìí, ọ wà á ká kinní sókè báyìí.
Sẹ́ǹsì ní ṣubú.
Òwe èmi ní bí ọ̀gbun lábẹ́ yìí.
Ẹ kú iṣẹ́ o.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀.
Kẹ́ni àbọ̀ ọ̀nà.
Mo rò pé sọ fún wa pé ẹ̀ ń travel ni.
Ẹ travel yẹn náà ni mo dúró sí tí mo ti ń bẹ sọ̀rọ̀. Jọ, kí ló ṣẹlẹ̀ sí ìwà àti olórí burúkú driver kejì tẹ́ ẹ drop mi sí park látàárọ̀, tẹ́ ẹ dẹ̀ pa gbogbo fóònù yín?
Ẹ ṣáàjì mọ́jú ni bátìrì wa fi kú.
Bátìrì yìí máa kú.
Ẹ bátìrì fóònù ló kú mọ́.
By the way, who is this?
Ṣé sẹ́ńtódó ọ̀rọ̀ yín náà ni mo tẹ̀lé. Ẹ̀yin lẹ sọ fún wa pé tí ẹ bá ti ń ṣiṣẹ́ ilé pé ìmọ̀ tètè rẹ̀ yín pé ẹ nídìí ọmọ ẹni tí wọ́n housemaid ni.
Méjì. Jọ, ọjọ́ wo ni mo pè é kalẹ̀ nínú ilé pé mo nídìí ọmọ ọ̀dọ̀ kó bá mi wà?
Ta lọmọ ọ̀dọ̀? Tó bá pé
Irọ́ wọ́n sọ̀rọ̀ débẹ̀ ní wọ́n sọ kankan débẹ̀. Wọ́n bá wọn jiyàn náà.
sọ̀rọ̀ débi kí ni? Níyì bá ní wàá mọ̀ fèbù bú mi nínú ilé ọkọ mi. Tó bá pọ̀ ọmọ ọ̀dọ̀ tó fẹ́ gbà fún mi, èmi ò fẹ́ o, ebó rẹ ti pọ̀ jù.
Yẹ̀wò wọ́n bá mi sí ọ ni.
Èmi ọmọ ọ̀dọ̀? Ọ̀rọ̀ yín ti yé mi. Ẹ ìyá ọkọ mi arábàdàn, ṣe rí kíní tẹ́ gbé kalẹ̀ tẹ́ pé lọ́kọ yín yìí, bí èmi lásán ni.
Olúwa mi nu àwọn ọ̀gá mi.
Ọmọ ọ̀dọ̀ mi ni tẹ́ bá mọ̀.
Èmi mọ̀ ńlára ni ẹ̀wá dí mi, ẹ̀wá yín lé kan ná.
Aláwèrè wo lọ ńlá ta ló sọ fún ẹ pé òun sùn ni? Wọ́n bá gbèsè kan náà nìkan wọ́n fọ́ ní kúkú, wọ́n fọ́ nígbà tí o wo ibi tó wà lọ́wọ́ ojú oorun ò sí lójú oorun ojú ayé lọ́wọ́ ẹ wò mọ̀.
Ẹ èmi ò bá yín jiyàn pé ọkọ yín kọ́ ni wọ́n, àmọ́ Gàmbàrí tí ó joyè yóò kọrí sábò.
Àyànjú ẹ̀ ń ta, àmọ́ lọ yanjú rẹ̀ ń ta.
Yanjú kíni?
Wá sórí o ti ẹ̀pìlẹ̀ tí ń ní mi lára, orú ẹ ti mú mi, ṣó wá rí wá kọrí sí bọ́ọ̀sì kọ̀tà yẹn sìn, wá lọ gbé Ghana must go tó gbé wọnú ilé kó yà máa kẹ́rù ẹ lọ.
Màdàmú ẹ̀jọ̀ nítorí ọ̀lọ́ ẹ má sí bẹ́ẹ̀.
Mo dọ̀bálẹ̀ orí adé, ọmọ fúrí adé dọ̀bálẹ̀ fún bí àtẹ̀yìntọ̀.
Ẹ jọ ta ló sọ fún ọpọ́run lẹ̀kẹ̀ ní mí? Iye sọ̀rùn lẹ̀kẹ̀ débi torí adé ń jẹ òjò tó ń jòrí adé kí ló dé? Ẹ má bínú, ayé yóò ní bàjẹ́. Ẹ wo nǹkan ní bàjẹ́ mọ́ yín láì dákun.
Dìde.
Ó dáa, ṣé gbogbo dírámà tẹ́ ń ṣe yìí kò ra mi? Tẹ́ bá pẹ́ pọ̀ bí tẹ́ dúró sí, máa sọ ajálẹ̀ fún yín o.
Ẹ má sí bẹ́ẹ̀,
Ó yá, ibi tó gbà wọlé.
ẹ má sí bẹ́ẹ̀.
Wọ́n ti gbé Ghana must go, ó yá, gba bọ́ọ̀sì kọ̀tà lọ gbé Ghana must go lọ́wọ́ rẹ̀.
Èmi ò ní kó nù ilé ńlá yìí o.
Ẹ jókòó síbẹ̀. Ó yá, ajá ẹ̀dà.
Inú sọ́wọ́ àmọ́ wọ́n lọ ni.
Máa lọ dúró sẹ́ẹ̀, ajá ló máa jẹ́ junction.
Sọ́mọ wọ́n lọ sáwọ́ ká nílé.
Báwọn tí a nílé ní agbégun.
Kí ni?
Ó yá, bingo!
Ẹ má bínú mọ́.
Àfi bíi fíìmù nínú ilé mi, house girl.
Bọ̀ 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 bọ̀.
Ṣé o rí pé nínú ilé ọ̀gá wà nínú ilé mọ̀ sí báyìí?
Kí ni? Ebe wo lórí ibú rẹ kó o nílé? Ọ̀gá rẹ wo bí abẹ́yìntàn ló ń sọmọ ọ̀dọ̀ fún ayé ẹ̀ ta.
Ọmọ ọ̀dọ̀ ọmọ túmọ̀ ọmọ ọ̀dọ̀ sí PA ni PA wà lọ́tọ̀, ọmọ ọ̀dọ̀ wà lọ́tọ̀. Má
Ṣé ó tún mọ̀ sọ èbò nínú wàhálà tó tún bọ̀ yìí? Ó sì kàwé ọ̀nà tó lọ jara. Ọ̀gá rẹ ti sọ gbé ojú ti tì ọ́. Aṣèwọ̀ kó ládùúrú ilé yòókù tó ọ̀sùn àtàwọn mọ́tò ńláńlá ìwọ kó o ní.
wo ogun ní sùúrù ní sùúrù àmúkó ìmùgbé.
Ìwọ kó o ní ló sì ń jẹ́ ń jẹ ọ̀fẹ́ lọ́nà ọ̀run mọ̀. Ìmú mọ̀ tó ọ̀bà ìgbára dúró ìmú mọ̀ wàhálà ìmú mọ̀.
Ó mú kíni mọ́? Ètò múnú lé ó mú kíni mọ́?
Ìmú gbogbo ohun tí má bá mẹ̀.
Mo dáná mo gbé. Ṣé ọgbẹ́ kó ogun tí bẹ́ẹ̀ lápò mi ni?
Àṣewọ̀ kó o nílé. Àtiwọ̀ kó o nílé.
Bó ló ṣe ṣe báyìí? Ìfẹ́ bẹ́ẹ̀ Àbẹ̀bí o, ìfẹ́ bẹ́ẹ̀ o, ìfẹ́ bẹ́ẹ̀ o.
Èyí náà ṣe díẹ̀ mbẹ́.
Àsọ̀mù àti pariwo ni tọ́ka bá gbọ́ ní ìsìn iṣẹ́ ti já mẹ́mi lọ́gbọ́n.
Èyí náà ṣe díẹ̀ mbẹ́ yóò pilẹ̀ gbọ̀n. Olórí ibú kejì tẹjọ mọ́ sòsì wa ńkọ́.
Èwo?
Ẹ ìjàmọ̀lá ìyẹn lẹ mọ́ jẹ.
Hey hey hey, mo ṣàwò sí báyìí mo dáná.
Nàgbọ̀nàgbọ̀n sàn sàn kejì dà. Àní ń dà ń dà.
Ẹ jóná jóná, ṣé káti wàá sọ pé o fẹ́ gba owó ohun tí mo ṣe lára rẹ?
Ẹ
Ṣé gbogbo owó àti fóònù mi tó kóhun nísìn, ṣé gbogbo ohun tí mo ṣe lára rẹ tó bẹ́ẹ̀ ni?
sórí owó eléyìí àti fóònù ó ní iye tí ó jẹ. Ìyún ó di oúnjẹ tó mọ́ jẹ tó sanwó. Sọ wá rí gbogbo eléyìí tó mọ́ bù lẹ́yìn ìkíní lẹ́yìn mọ́tò yìí. Ah, ìyá ní fi gbà lára rẹ.
Màá irọ́ ní irọ́ mọ̀jẹ̀ tán jẹ́ àjọ ń gbádùn ara wa ni.
Ìyá ní fi gbà.
Mo bá ti ń gbé súnmọ́ ìwọ náà ṣe kùrùkẹrẹ.
Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ìgbọ́ ẹ̀hẹ́n ojú wà tí ọ.
Ẹ ló ṣe kùrùkẹrẹ tí bá ti súnmọ́ báyìí ìwọ náà ṣe kùrùkẹrẹ. Ṣé o ṣe kùrùkẹrẹ? Àbóyè yàtà wàá bí bá mi bá ṣé ọmọ kó kíní mi lọ ni?
Bá a sí lọ́kàn. Sọ fẹ́ fà mí padà. Ọ̀gá
Sọ ẹ má sì bẹ́ẹ̀ bó ló ṣe ṣe báyìí sọ́mọ ọmọ kówó mi lọ ni.
sáwà máa nà ní
Ó ga ọ, èló wà lówó mi báyìí?
350 ni.
350. Mo máa fowó sí.
Ẹ wà.
Ọmọ ìjọ tọ ọlọ́yọ ẹyọ kan tó wà bẹ́ẹ̀ náà mo mú kú láti lè ó ní.
Ẹ ṣé o.
Abẹ́bí bẹ́ẹ̀bì ń gbowó lọ́wọ́ rẹ̀ nígbà orí mi ò burú. Mo fún ọ ní Abẹ́bí ọmọ dáa ọmọ dáa.
Ẹ ṣé o. Ẹ ṣé o. Sọ lórí ibú ni yín ni.
Ṣé mi lọ máa wí?
Ah, lẹ́wọ̀n gbà mí ní láì ṣe kókò bó ni yín. Ayé yín fẹ́ bàjẹ́ ni.
Ayi kí ló sọ?
Tí ẹ ò dẹ̀ ní dá èmi lọ kọ́ bọ́. Ọjà wọlé ni ṣé mi bàjẹ́ ni ṣé mi lọ kọ́ bọ́? Èmi lọ kọ́ bọ́.
Wọ́n ní dáa fún yẹn ṣòfò ni.
Èmi ni èmi lọ kọ́ bọ́. Ẹ̀wọ̀n ẹ̀fọ́ mi lè jáde. Èmi lọ kọ́ bọ́. Àbí ayé mi o.
Kí ló ṣẹlẹ̀?
Bàbá ọmọ yìí kẹ́ mi ò kọ́ bọ́.
Ọgbọ́n mi dì ní.
Ẹ máa gbọ́ bàbá mi, máa gbọ́, customer always right.
Ọgbọ́n mi dì ní.
Ẹ dákun bàbá mi o, sókòbó lẹ́yìn.
Ẹ tún gbọ́dọ̀ mọ̀ ẹ kọ́ mi ẹ jọ ẹ gbọ́dọ̀ mọ̀ náà sọ.
Bàbá mi o, bàbá mi, bàbá mi.
Ṣé mi lọ kọ́ bọ́? Bàbá mi bàjẹ́.
Bàbá mi.
Bàbá mi bàjẹ́ ni.
Ọmọ pọ́pọ́ bọ́ ni wọ́n èmi fi bú wọn ni.
Ìwọ náà gan bàjẹ́.
Wàláhì.
Ọmọ tí gbé ẹ lóko bó. Bàbá mi o.
Ọmọ ẹ̀mí náà, ẹ̀mí náà yọ, ẹ̀mí náà, ẹ̀mí náà, ẹ̀mí náà, ẹ̀mí náà. Mo sọ fún yín ní tí ẹ sọ fún yín o, ẹ sọ fún yín o.
Sókòbó làwọn sókòbó lẹ́yìn ni.
Wàláhì, ẹni kẹ́kọ̀ọ́ ní lájẹ́ èmi ní kọ́ lọ́kọ̀ bọ́. Èmi lọ́kọ̀ bọ́.
Àbẹ̀bí, nǹkan tí olóòfẹ́ tó máa múnú ẹ̀ dùn, tó máa mú orí ẹ̀ yá gágá, òun ni mo ti ṣe báyìí o.
Ó ṣe ẹ gẹ́gẹ́ bí wọn náà ṣe mọ̀ pé ojú kan làdá mi máa ń ní. Nígbà tó ṣe fún mi ní tí mo fẹ́ yìí tí ń dùn mọ́ mi nù yìí, wàá bá ń sọ fún kó mọ́ dà mí o.
Kò tiẹ̀ jẹ́ ó pẹ́ rárá, ó ti ń sáré làmọ́. Anyway, kò sí problem. Sórí kí Wálé tó rí ẹ rárá ló ti nífẹ̀ẹ́.
Gidi.
Ń gbọ́ Wálé, ṣó máa dà á? Kò lè dà ẹ̀.
Èmi náà nífẹ̀ẹ́ rẹ̀.
Equation ẹ̀ méjèèjì ti balance báyìí. Ẹ jọ máa ṣayé yín lọ.
You see, you're so lucky, right? Right from the bottom of my heart, I really love you, you understand?
Ọlọ́run nífẹ̀ẹ́ láti abẹ́ ọkùnrin wa.
Ṣùgbọ́n mo bá ń sọ fún kọ́ wálé fún mi.
Wálé, just act along.
Sórí gbogbo tẹ́ ń sọ, èmi náà gbọ́ nígbà tí èsì pín ẹbí mẹ́yìn náà.
You see, for you to know that I really love you, right? Will you mind to have a bite?
Yes.
Oh, that's good.
Ó jòjú ọmọ tìmí yóò lọ́mọ fi mí ṣe yẹ̀yẹ́ bá a bá délé.
Àbẹ̀bí, sórí yẹ̀yẹ́ ẹ̀ gangan, òun ló máa jẹ́ kó tètè túra ká tí bá ti ń fi ẹ́ ṣe yẹ̀yẹ́.
I hope you're good.
Yes.
Yes.
Oh, she looks so gorgeous.
Thank you.
Thank you.
Yeah.
Mo bínú pé mo dán ọdún.
What about owó registration tí mo sọ fún ẹ?
Kò sí water bath ń bẹ́ o.
Kí ni?
Owó water bath tó sàn ọ̀ sọ yìí mọ́ 15,000 ló pé o.
Okay. You see, actually, gbogbo owó yẹn is 25,000. Though on my own side, mo ti rí 5,000. You get? But I'm left with 20,000 naira now.
15,000 lọ́wọ́ wà ń bì, ṣùgbọ́n mo bínú sórí tó bá ti dọ̀la yín bọ̀ fún 5,000 tó kù sí.
Sure.
Àyín fún ọ ibẹ̀ mi ni.
All right.
Sọ wà ń lọ́nu.
Kí ló kù?
Ò ní sáńjẹ́. Kò sáńjẹ́ dáadáa.
Àbíbí, kí ló ṣẹlẹ̀?
Orún mú atẹ́gùn kan sì ń fẹ́ wá ń bí.
Ayé mi o. Orí ẹ̀jàre láàrin èrò.
Kẹ́mi sáwọn ò rí irun rí ni nígbà tí èsì pé mo ní kòkòrò lórí. Ṣé kí n sáde ni?
Dé.
Nígbà tí ìyẹn ṣe bá rí orò.
Wálé, jọ̀ọ́ nítorí Ọlọ́run má bínú. Please, I'm sorry.
Onú ò lè bínú ebọ́kọ mi ni.
Ìjẹ́rẹ́ àti ẹ̀ máa ní problem báyìí.
Ọ̀ọ̀ kí ni? Ṣé àṣírí lásán lẹ ti ní problem?
Àti ní crisis.
Ọlọ́run bá wa yanjú ẹ̀. Nǹkan tí abẹ́ ra rèé.
Ẹ̀tọ́ wọn tó ń ta sọ́ńbì. Ọmọ Ìjẹ̀bú ni ọ́.
Ọmọ Kánò ni, kí ló ṣe béèrè?
Ìkọ́kọrẹ́ rè.
Wọn kàn gún àwọn sùn dáadáa ni. Lọ́hùn lórí ẹ̀.
Àbẹ̀bí, kí ni eléyìí fi jọ ìkọ́kọrẹ́? Pizza, pizza.
Pizza.
Anyway, take.
Ah, èmi ẹ̀ máa gbò láì ní jẹ́dìjẹ́dì.
Oh my God. Chapman.
Sapman.
Eh, Sapman.
Sapman. Àwọn èèyàn wò wá.
Ti tó mú.
Àwọn sì àdún o.
Ó sàp.
Wọ́n sàpù lẹ́nu.
Oníranù ni ẹ́.
Ojú rẹ̀ lọ́kọ́kọ́ dẹ́rù bà mí.
Chai.
Ṣé tòjélé náà ni?
Yes.
Ìkọ́kọrẹ́ rèé o.
Ẹ jẹ́ kí ni? Kí ló ṣe? Wo gbogbo nǹkan tó bá ti jẹ́ bíbá lílọ́mì ni.
Kí mọ́ ọlọ́mì.
Actually, oh, notice kankan nǹkan tó ń jẹ.
Ah, mo nọ́tìsì mẹ́wàá. Sọ̀rọ̀ lè mú dàbọ̀n fi tà sẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Wọn ò fi nǹkan kan sẹ́gbẹ̀ẹ́ kejì.
Èyí ń gọ́.
Sórí yìí, wọ́n gé sùn sí wọn wàá gún sùn dáadáa.
Ah, ó fún ọ ní. Ẹ́
Èmi náà mọ̀ jẹ́ ẹ̀. Ah, wọ́n ṣe kí n gẹ̀rù.
ẹ́ ó gbọ́dọ̀ bí o. Ó tó bá.
Bí.
Actually, mo ti fi ring sí inú àwọn nǹkan tó ń jẹ.
Kí ni ń jẹ́ báwọn?
Ring, ọ̀ka.
Kí ló ṣẹlẹ̀ tó tún yọ wíìgì?
Ríǹgì kíni? Dákun yóò jẹ kí ló ṣẹlẹ̀ tí mo yọ wíìgì kíni? Ẹni mo ti gbé òkà mi. Ń pariwo ìtì kíni?
Ẹ ìgbà tí mo ní kó máa lọ gbogbo ẹ̀mí kó máa lọ mi ṣé bíi ti ríǹgì ni? Bẹ̀bí.
Sẹ́nu wọn wá ní ọmọ gbé ni.
Issue ló wà, calm down.
Jẹ́ ń pariwo gbogbo ayé ní ìpìlẹ̀ bá wa gbọ́.
Ó dáa tó fẹ́ bì báyìí.
Jẹ́ ń bí ní o, ń kọ́wọ́ bọ̀ fún tí ń bí dáadáa.
Ṣé wọ́n fẹ́ bí báyìí ni?
Jẹ́ ń bí.
Ó yá bì kí n máa wọ.
Fọkànbalẹ̀, ó lè yá má gbẹ́.
Ayé mi ti bàjẹ́ o.
Ah, Bọ́lá,
Wálé.
ṣé pé àwọn kan tó wà tó lo continental yìí?
Grade one gidi báyìí ni. Kí ló dé? Ajajaja kò já, àfààfàfà kò fà, ó kàn ṣá wà lójú kan ṣá. Ẹ gbọ́ná Wálé, ṣé o fi ríǹgì yẹn sínú pizza yẹn ṣá?
No, mi fi sínú pizza.
Why?
Inú ice cream yẹn mo fi sí.
Irọ́ ni o.
For real.
Ó dẹ̀ tún gbé mi.
Can you just imagine pé kò feel pé òun gbé ríǹgì mi?
Ah, olórí burúkú ni. Ọlọ́nà fún ejò ni, kò sí nǹkan tó lè mì. Kọ́ gbérin dé, lílọ́ yìí ni gbogbo ẹ̀ ló máa wọlé.
This is serious.
Mo láti post ẹ̀ sórí Instagram fáwọn tèmi kó bá mi comment lé. Ẹ́
Màá láti share pẹ̀lú àwọn friends mi on my BBM contacts.
mo ti engage ara ẹ̀ for life nìyẹn.
For life. Wàá gbá yìí.
Olórí burúkú ọmọ.
Ṣé òótọ́ dé? Kábàárà wa sọ, mo ti rí lẹ̀, mo ti rí lé, kò sí àpọ̀n kankan mọ́. Bí owó ṣe jẹ́ sísan ni tó kù báyìí. N kọ́kọ́ fún yín ní ìpẹ̀kún bí ó pin sílẹ̀ yìí.
Ìpẹ̀kun ẹ̀. Ilẹ̀ wa kọjá bí o, torí bẹ́ẹ̀ bá ń wò lọ yọ̀fẹ̀ dídí ọ̀pẹ lọ́kàn. Ṣùgbọ́n ìpẹ̀kun yìí ni tí a ní kẹ́yìn.
Ṣé ẹ mọ̀ pé wọ́n ní bóyá títì kan wọlé ilẹ̀ fi sọ pé kí wọ́n fi kinní lẹ́ẹ̀bẹ̀ nígbà náà lọ́hùn.
Àti ẹ̀ní ká kọ́kọ́ di eléyìí.
Ẹ má di master of ni, master of ni ní ẹ fi gbé bẹ́ẹ̀ báyìí títí kan tó lè lọ báyìí.
Ẹ rò bẹ́ẹ̀.
Master of ni. Ṣé wàá rí ìwé tẹ́ ẹ mú wá wọn? Ìwé ìwé sórí original. Bẹ́ẹ̀ ni ẹ wó original àwé gangan wá.
Ẹ sífù, ìwé ilẹ̀ tó jẹ́ òrìjínà wà tí ẹ ṣe bàrúfù rárá.
Ó ti tán, kò sí wàhálà.
Ẹ wàá máa ń tó ṣẹlẹ̀ ṣé pé ẹ kó.
Ah, ìmọ̀ kówó ni níbi tí ayélujára dé yìí.
Ẹ kò sí ní tó burú mbẹ, olórí ẹbí, ẹ já tẹ̀lé ẹ lọ ká lọ gbà.
Èèyàn lòun ò lè gbowó rìn, ẹ̀yin lẹ́ẹ̀ máa tẹ̀lé lọ. Ẹ mà pé onídìí tó náà fi lè gbowó rìn ni. Báyìí ni ẹ̀jẹ̀ á ṣe ṣífù ọmọ lọ, ẹ̀yin náà máa lọ lé. Èmi ọmọ bí wọ́n ṣe rí ṣífù, bí wọ́n ṣe ṣe ọgbọ́n tí ń dà sí títí ọ̀dọ̀ kálukú fi dọ́dọ̀ rẹ̀.
Kò sí wàhálà, kò sí wàhálà, kò sí wàhálà.
A ríra àmọ́ bá ṣe ṣe.
Mo bínú látàárọ̀. Ah, Sọ wá easy bá náà ni. Kó wá kó pamọ́ dáadáa o. Kó ra mọ́ lọ yín pè ọ́. Mo lọ yín pè ọ́. Rọra ọmọ tí wọ́n gbà mọ́ lọ́wọ́.
Sọ́mọ ìfẹ́ lápá tẹ́sán ni.
Ẹ lè la hypertension. Bẹ́ẹ̀ lè la hypertension.
Ah, ṣé wọ́n dára báyìí?
Mọ́ mi, ẹ kú lé o.
Ní ọkọ mi, nǹkan rẹ ò ní bàjẹ́, ọ̀ làlúbáríkà. Dákun, owó tó o bá ń tọ́jú ni mo ní ń bò fi sí.
Owó wo? Ìmọ̀ràn.
Èmi rẹ làájọ tọ́jú owó pamọ́. Ìwọ lọmọ ibi tí kọ́kọ́rọ́ wà, ìwọ lọmọ gbogbo pàtíkùlà rẹ̀.
Kò sí pàtíkùlà kankan lọ́wọ́ mi, èmi ò gbowó yín.
Kò sí pàtíkùlà kankan lọ́wọ́ rẹ̀. Bọ́lá, Bọ́lá gbà mí.
Mọ́ mi gbowó yín, mo bí tẹ́ ẹ gbé sí.
Mo rò pé nǹkan ṣe ọ́. Ẹ dákun ọkọ mi, bá ń lọ police station kó lè bá mọ́lọ́pàá wá.
Èmi ọkọ yín, màámi, màámi lọ́mọ tẹ bí tẹ fún ní ọyàn yín méjèèjì tó wá dàgbà tó ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ìdí tó tì, tẹ wá wá àwọn iyùn àwọn ìlẹ̀kẹ̀ bèbèjì tẹ wá kó sí nídìí. Ó yá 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 yá, ẹ máa bira yín.
Ìwọ ọmọ òkú gbẹ àgbàtọ́ jẹ́ kọ́ bẹ̀ yóò jèrè ọ̀rọ̀ lára mi.
Owó yín.
Kó owó mi lé lówó ẹlẹ́rọ owó ẹlẹ́lùbọ̀.
Owó yín.
Gbà mí.
Ẹ mú dáadáa dáadáa, ẹ yẹ.
Ẹ sáré lé.
Màámi, ẹ tẹ̀lé wọn.
Kò gbọ́dọ̀ lọ.
Ẹ sáré màámi.
Kò gbọ́dọ̀ lọ. Kò gbọ́dọ̀ lọ.
Kò gbọ́dọ̀ lọ.
Gbà mí.
Ẹ tẹ̀lé màámi, eléyìí ti bọ́.
Ẹ gbọ́dọ̀ jẹ́ ọ lọ.
So, how is it going to be?
Fine, everything wà.
Olamide? How?
Nǹkan tó bá ti fẹ́ kó ṣẹlẹ̀ ni.
Are you sure? Mwah. Oh. I'm busy right now, so I don't have time to pick any calls.
But ta ló ń kọ̀lẹ̀ látàárọ̀ tó fẹ́ pick call ẹ̀?
My dear, ATM ló ń pè.
Lady Dàwùsà ẹ̀.
But right now I'm busy. You see, ìfẹ́ ọkọ̀ understand kí ni ẹrù ti wà nílẹ̀.
Okay.
And for like 3 days, you still be with me.
There's no problem.
Are you sure?
Yeah.
Oh, sorry, babe.
But kí ni problem lady yìí? Pick her now.
No, uncle, this is another person now.
Okay.
Idiot tó gbéṣẹ́ fún mi ni. Now, you see, mi mọ nǹkan tí o need. Just let me know.
Mo kàn fẹ́ ra Brazilian hair, then mo fẹ́ change wardrobe mi. Kò lè fún mi lówó.
Ilẹ̀kùn ọjọ́ kan ti jáde.
Wálé sweet. Wálé.
Yes.
Kí ni kíní tó gbé sẹ́gbẹ̀ẹ́ yìí?
Obìnrin, of course. Are you blind?
Okay. Anyway, àbọ̀ wa bá nìyẹn. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, owó tí mo ní kó bá mi gbà ńkọ́?
Ó ń béèrè owó.
Owó.
Yeah.
Gbogbo àìsọ òdodo ẹ̀ṣẹ̀ ni. Mo ti gba owó yẹn.
Very good. So, can I have it?
It's quite unfortunate. Tí mo ṣe ń bọ̀, I just drop by pé kí n sáré ka paper. Unfortunately, wọ́n gba owó yẹn lọ́wọ́ mi.
Mo rò pé lórí burúkú ni ẹ. Wálé, wojú wojú, ṣé mo jọ jẹ̀gá lójú ẹ ni? Tó bá jẹ́ kí n bínú, tí n bá bínú tán tí mo rú bebelistic bẹ́ẹ̀lì orí ẹ̀yin méjèèjì ń bẹ̀ yẹn. Ọlọ́run ni mo fi bẹ́ẹ̀ o, mi ò fẹ́ wàhálà. Ṣáà fún mi ní owó mi, ẹ̀tọ́ mi tó lọ gbà tó wà lọ́wọ́ ẹ̀, kí n dẹ̀ máa lọ.
You see, tí n bá parí assignment Ọlọ́run gbé fún mi, I have to go to the police station.
And make some reports. But if you don't mind, use the door. So bí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀.
Anyway, àbọ̀ wa bá lọ̀rọ̀ ẹ̀. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, sísítà. Ṣé ojú òṣọ̀nà fún yín ni? Ṣé ẹ béèrè lọ́wọ́ wọn pé ṣé wọn ò ní ìyàwó ni? Torí pọ́ gbé yín wá síbí bàyẹ́ wá ń tẹ̀lé báṣubàṣu. Ọ̀rọ̀ ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bọ́ta.
Eh?
Níbo? Wálé, ó yá láàrin mi àti kinní tó dúró yìí.
Yeah.
Ó yá, ta nìyàwó ẹ̀? Mo fẹ́ gbọ́ sínsìn báyìí.
No, it is so glaring. You know, òun dúró, ìwọ dẹ̀ lie down. I mean, ó ti separate Dúpẹ́ from Dúpẹ́. I'm sorry, make use of the door.
Wálé, ó máa ṣòfò ni.
You, ó yẹ kó mọ̀ pé
Ẹ máa ṣòfò. Wálé, Wálé kò ní yẹ̀ yín méjèèjì. Wálé.
Ẹ kú sẹ́ o. Ẹ dákun, mò ń wá sẹ́ni. Mo wá ní bẹ́ẹ̀ bá tẹ̀lé gbà mí bì, mo lè fọṣọ, mo lè fọbọ́, kódà mo lè nulẹ̀.
Ṣá sọ fún pé àwọn àṣẹ ń bí báyìí.
Ṣé a kọ vacancy? Ẹ lóòótọ́ lẹ ẹ̀kọ́ síta, ṣùgbọ́n bóbi lẹ́yìn ojú ní sì rojú ṣàánú, ẹ ṣàánú fún mi.
Àǹtí àgbẹ̀ vacancy síta, ẹ jọ̀ọ́ ẹ wá máa lọ.
Ẹ sì dákun ẹ.
Àǹtí kò sáyé ń bí a máa lọ ẹ dìde.
Àwọn aṣẹ́ ń bí báyìí.
Ẹ fẹ́ sọ ẹ̀ lẹ́nu, ṣé rí vacancy ta ṣé àwọn ẹ wá ẹ wá, kí ló ṣẹlẹ̀, kí ló pariwo, kí ló dé?
Ṣé èrí vacancy ń ta ni àwáyàn bí báyìí? Àǹtí mi.
Ẹ dákun sà.
Láti wo sí òsì.
Mo ń wá sẹ́ni, mo wá ní bí ẹ bá tẹ̀lé gbà mí ṣiṣẹ́, mo lè fọbọ́, mo lè fọṣọ, kódà mo lè nulẹ̀.
Ẹ wá ayé yín lóde. Ọmọ ló kúnlẹ̀ yìí tó tún níwà mẹ́wàá yìí, ẹ yóò dúró báyìí ní orí ìdúró náà lẹ́wà. Bàbá wa wí, ẹ mọ rẹ́ǹtì irun òsì, ẹ mọ gbé sórí ọ̀tọ̀ ní tẹ́ gbé sórí, ọba tó ṣẹ̀ tí mo tún change, ẹ tún fi mí sí. Àmọ́jọ́ ọwọ́ bẹ̀rẹ̀ ṣòkòtò bàbá wọn lọ yáwọ́ kínní ẹ̀rọ dáadáa òsì wo ǹjẹ́ ẹ̀kọ́ kálọ́nù lé ní tiẹ̀ jáde.
Ẹ jẹ́ mọ̀ báyìí.
Kálọ̀ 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 kò lè kúnlẹ̀.
Ẹ ṣé o.
Ọ̀gá yín nu o, ẹ ti lọ́gàá mi. Ẹ kó. Àbẹ̀bí
Mo ń gbọ́ yín ò sí fún.
sì mọ́tò ìwọ Ọlọ́run jọ pa mi. Ọjọ́ tọ́lọ́run ti ní kí n fi ohun tí mo ti mọ̀ báyìí, gbogbo nǹkan mi yàtọ̀ sí. Owó ń pọ̀ sí, ọlá ń pọ̀ sí, àlàáfíà kan ń pọ̀ sí. Ibi tí bàbá àlàáfíà pọ̀ sí rè tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ̀kan lèmi sójú mo ti sún bí ẹ̀mí jẹ́ àlàáfíà sí. Mo wá wò títí pé èyàn ṣe é fẹ́ obì tuntun kí gbogbo nǹkan ó sì máa yàtọ̀ báyìí. Èmi náà wá sùn lálàá. Nígbà máa jí mi ní ìní dúró yàrá yìí lásán. Wọ́n á fi èjì kẹta wọ́n parí aláwo.
Irọ́ ni o.
Wọ́n wá ń jẹ́ kó yé mi wípé orí rẹ̀ lórí owó mi. Wọ́n ní òsibí tó jókòó sí láyé yìí tájú òní máa yá bẹ́ẹ̀.
Sífù. Ẹ jẹ́ mọ́ tán mi. Èmi. Ajé wo ló wà ń bẹ lára tèmi báyìí?
Gbadé ń tọ̀ ọmọ kankan ń tẹ́ mi rí ìwò rí ẹ má ní kẹ̀kẹ́ ọmọ yìí ò ń gbẹ. So látòní lọ gbogbo iléeṣẹ́ mi pátá ìwọ ló máa kọ̀ntró rẹ̀.
Irọ́ ni o.
Ẹni ọba wọ gbà síṣẹ́, ẹni ọba sì wọ yọkọ, kò sẹ́ni tí ó bí ọ léèrè.
Sífù. Ẹ ṣé.
Ọlọ́run ní ilé ọgbọ́n ọ̀dọ́
Sífù ẹ ṣé o.
ẹ bá ní ọba ọ̀kan mọ́.
Ẹ fi jókòó. Ẹ pẹ̀lẹ́ sá.
Ah, yóò dà fún
Ẹ ṣeun.
Chief táwọn bọ̀.
Àgbà sínú àgbà sínú
Tó ń gba ti sigilétọ̀.
owó siginisọ owó siginisọ èmi ọgbẹ 5,000, owó 3,000, owó 2,000.
Tọ́ bọ̀wé.
Ẹ mọ̀ lẹ́.
Ah, olóyè.
Ẹ pẹ̀lẹ́. Ẹ rájà yín.
Ẹ rọra, ẹ máa wọlé.
Ẹ lẹ. Ẹ kú lẹ̀ yìí. Ẹ kú múlíkù sàmọ́ wá tì.
Ẹ kú ìnáwó wa.
Ìnáwó bọ̀. Ẹ bó o ní ọ̀rọ̀ owó ilé àti ẹ̀dẹ́lẹ́ fẹ́ gbà lọ́wọ́ ẹni ìtẹ́ ẹ sọ, ṣé ẹ ti rí gbà?
A ti rí gbà. A ti rí gbà.
Àtòrí àti ọrùn imú ìwo ni ò sí gbé sáré bẹ́ẹ̀.
Ẹ kú jókòó.
Màjá ìwé ilé àti ilẹ̀ tí ọ sọ àwọn èèyàn ti wá.
Bàbá olórí ẹbí. Bọ̀dá Àlàmú. Ẹ bó aṣọ fẹ́ nìkẹta yín pàǹkì wọn. My dear, ọ̀rọ̀ ti bí. Àwọn rèé.
Ẹ wo òkè tásìkò tá a pín ogún o, ẹ jẹ́ kó wà bó ṣe wà kí kálukú kò fàgbéjẹ mọ́wọ́. Ẹ̀yìn ilé ibi tọ́mọdé ń gbé, mo fẹ́ kó wá àgádágodo gbangba kan, ọ wà lọ rè gbà mọ́ ẹnu ilẹ̀kùn bẹ̀ kí òun ọmọ wa bí gbé náà.
Ẹ dúró ná, ibo wá ní kémi ọmọ ọ̀sùn? Sójú títì ni mo ọ̀sùn ni.
Ta ló ní òsùnjú títì? Ibi kankan ọmọ sùn gbà tí bàbá rẹ̀ ń bẹ láyé tè súnlé. Obìnrin ò ní tó gìlọ̀tọ̀ gìlọ̀tọ̀ báyìí kó tún mọ bàbá bẹ́ẹ̀ gbélé kí ìbá jẹ́ pé ní táwọn wo là ń wo. Ẹ wàá sọ lédìlé bambóòtù dúdú máa wọlé, púpọ̀ máa wọlé, wọ́n á sọ wọ́n sọ ọmọ ọlọ́mọ tó ti kú tó ti sùn rè, wọ́n wàá sọ lọ súnà bú irọ́ ẹnì kan gbọ́dọ̀ wọnú ilé o. Ńgbà ń bá ṣe tán tábà pín dúkìá wọ́n sọ fún ọ.
Olórí ẹbí, ọ̀rọ̀ yín yé mi. Ibi tẹ́mi bá ní kémi ọmọ ọ̀sùn. Tó bá wá bí mẹ́tàlá yín dáa, ẹ jẹ́ ní yín nulẹ̀ o.
Wọ́n ti sọ̀rọ̀ rẹ bẹ́ẹ̀, mo sì bá bẹ́ẹ̀. Ìpọ́nrípọ́n gbà ìyálà ìyá ẹ̀ wo ló ní dúkìá mi?
Ẹ ogún tá à ń sọ̀rọ̀ yìí, ó lè má jẹ́ pọ́nrìnpọ̀ngbà ìyá mi lónìí, ṣùgbọ́n bàbá mi lónìí.
Kò yí ọ ní ọwọ́ ọmọ pé èèyàn ló bí bàbá rẹ tó ń sọ̀rọ̀ bá ní àwa táwa bí bàbá rẹ rè é. Wo àwọn tí a bá ń gbú ọ láyé àti a máa ń pé gúnyán fún ọ tí wọ́n ti tọ́bi òṣòro lọ bá wọn kọ sọ fún ọ. Tó bá yẹ pé àwọn èèyàn yá ẹni bá ń kọ tí wọ́n máa kọ sí mi, ẹ jọ kàbùkù papọ̀ ni.
Ẹ bá wá tó bẹ̀, ẹ jẹ́ n rí yín.
Tó bá kọjá yẹ fọlọ́pàá mú. Ẹ dáná, ẹ dáná, ẹ máa kó bọ̀, ẹ dá sí lọ́rùn.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ìwò èèyàn ọmọ gbọ́dọ̀ tó káwọ́ àkàrẹ́ yìí mọ́ kí ni abiyamọ máa ń sọwọ́ kó tó bọ́mọ ẹ̀wí ni.
Abiyamọ bọ̀ kó tó abiyamọ ní bọ́ wò lọ́wọ́ ni.
Ẹ ní kí ni ìgbanú bíyàn gbogbo eléyìí.
Olórí ẹbí, ọ̀rọ̀ ọjọ́ sí tá a sọ pé tógún bá jẹ lọ, ọgbọ̀n lọ́jẹ́dé yìí o.
Olúgbò mo pè ọ́, Olúgbò mo pè ọ́, Olúgbò mo pè ọ́, mo pè ọ́ nítorí Àbẹ̀bí ni o. Àbẹ̀bí gbá ṣoṣo lójú, ó tòrì ṣàlàyà, ó faṣọ pàláyà, ó ní kílẹ̀ bọ́ra fẹ́ ṣe fóun. Ẹ wọ́n lẹ́nìkan ìsíwọ́ na mí o, Àbẹ̀ní ló wò sùnsùnsùn. Ọjà mi hòhò níta gbangba, ó fà mí lásọ ya. Ó ní kí n ṣèfẹ́ náà mi, òun á fẹ́ ṣèfẹ́ náà mi fún un. Mo fẹ́ kó máa já káàkiri ni. Bọ́mọ eke bá wí kọ́ mọ́ gbọ́, bá gbàlagbà bá bá sọ̀rọ̀ kò gbọ́dọ̀ gbà. Torí tọ́mọ eke bá ti mọ́sẹ̀ lọ́wọ́ báyìí yóò ní kó sẹ́ ni, bá gbàlagbà bá ti mọ́sẹ̀ lọ́wọ́ á ní kó sẹ́. Òní dandan ta ìdán ìrì àgbékà ìsì ìdájọ́ tiẹ̀ kó sùn wọn. Ráhùn ráhùn ariwo ọlọ́bànbàrùn á ní ráhùn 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 fẹ́ àbàwọ́n èṣù.
Olórí ẹbí, ẹ wo my dear, ṣé eré lè tí wọ́n mú wá ẹ̀? Parúfù ni ọ̀ríjínà rẹ̀ gangan, ọwọ́ mi ló wà.
Kò yá wọn ni. Ẹ bẹ́ẹ̀ gbọ́, ẹ bẹ́ẹ̀ gbọ́, ẹ dákun. Nígbà tó Ọlọ́run ti ní pé fẹ́ẹ̀kì ní kẹ́ ẹ mú wáyé, ọ̀rọ̀ pariwo mọ́. Owó tí mo sẹ́ńlẹ̀ fún yín dẹ́pọ́sìtì 5 million ẹ bá ń kó. Ẹyin. Ẹ dákun, ẹ pátì wo ní tún lò ká mẹ́ta? Ebi méjì ní ẹ ń lò, àbẹ́ fẹ́ jọ hip hop ní mítà síwáyé.
Pátì kọ́ 3 million ní olórí ẹbí pé.
Tírì náà pé.
Tá a máa jiyàn, a máa jára wá yan bí tá a wá yìí.
Ebi láti máa jiyàn ní kíni ẹ mo sọ bẹ́ẹ̀ náà pé olórí ẹbí èsè èèyàn lè débẹ̀. Ẹ ní káwọn mú 1,000 1 million, ẹ̀yin náà mú 1 million, mọ̀mọ́ náà mú 1 million. Nínú 1 million tèmi kan mo tó rọtí fún yín, ẹ tún mú.
Ẹ ní làákàyè ni.
Ọlọ́wọ́ da o.
Chief, ẹbí ti pín.
Ẹbí ti pín. Ẹbí yín ti pín wọn nù.
Ẹ tí ò sí nílé wọn bá fi tiẹ̀.
Bẹ́ẹ̀ sì fọ̀ pa àwọn fúnra yín lọ dà.
Ọlọ́run ní sọ́lọ́ máa lé ọmọ mi mọ̀ ní ọ̀ ẹ tí ò sí ilé wọn pè tiẹ̀ kí ni à ń pín ọjọ́ bíi búrẹ́dì búgan.
Ẹ má ṣe yọnu ń bọ̀, ẹ má ṣe bókọ̀ bá ti jìnnà ilé Èkó. DPO ẹ mọ̀ kú ọjọ́ mẹ́ta sọ́wọ́ yá. Àdúpẹ́ àdúpẹ́. Ẹ dákun, ẹ bá ń fi ọlọ́pàá 10 ránṣẹ́ sí ọ̀dọ̀ mi. Ọlọ́pàá tó bá gbébọn lọ ni òkè so ń bá tí o.
Ẹ ṣe.
Àná mi, kí láà fọlọ́pàá 10 ṣe?
Èèyàn bá tẹ bọ́wọ́ ẹni bá ti mọ̀ náà ni ó fi.
Àwa mélòó?
Ẹ̀yin mẹ́ta tẹ́ dókòó náà kántáfìtì nìyí.
Sífù, dákun torí Ọlọ́run, ibo ni?
Ẹ jókòó jáde.
Ẹ fẹ́ tọ̀.
Àwọn ọ̀tọ̀.
Ẹ má kéwì mọ́, ẹ tọ̀ sẹ́ẹ̀lì.
Tèmi bá mẹ́.
Ọmọ mi ni.
Irọ́ o, bàbá tèmi ti kú, èmi tí ń jọ ẹnì kankan.
Ìwọ wo lọ jọ yàn?
Ibi táwọn ọlọ́pàá
Ọ̀sán wàá jọ mi, ẹ má rí ọmọ pé ṣé torí pọ̀ kọlà.
Abẹ́bí, èmi lọ́jọ́.
Àní mi ọjọ́ yín o.
Abẹ́bí, jọ, mo fẹ́ ṣe gá.
Níbo? Ẹmu kẹ́yìn sí, ẹmu kẹ́yìn sí.
Ẹ jẹ́ mú kẹ́ ẹ mọ̀ pé ẹ bá débi tẹ́ ń lọ, ẹ mọ̀ tẹ́ mo rántí.